Kékeré ti ọdún yìí.
I welcome you all to this mini convention,
Èyí tí a pè ní ìràpadà pátápátá.
which is called Total Redemption.
Ìràpadà pátápátá.
Total Redemption.
Ní àkókò yìí, mo fi ń bá wa sọ̀rọ̀ lábẹ́ kókó ìwàásù tí a pè ní ètò Ọlọ́run fún ìràpadà ènìyàn.
And at this time, I'm speaking to you about the The plan of God for man's redemption.
Ètò tí Ọlọ́run ṣe fún ìràpadà ènìyàn.
The plan of God for man's redemption.
Ètò Ọlọ́run fún ìràpadà ènìyàn.
The plan of God for man's redemption.
Ètò Ọlọ́run fún ìràpadà ènìyàn.
The plans of God for man's redemption.
Kókó Ọlọ́run tí a kọ́ ń gbọ́ bí a ti ṣe ń dé sínú ìpàgọ́ yìí.
And that is the first message you have to listen to as you come to this convention.
Ó ní ètò Ọlọ́run.
The plan of God.
Ètò Ọlọ́run.
The plan of God.
Bí a ti ṣe gbọ́ nípa ẹni tí àtẹ rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀.
As you have heard about whose winnowing fan is upon his hand.
Ìwàásù kejì tí a ń gbọ́ tí a fi ń kí wa kú àbọ̀ sí.
And the second message you're about to listen to, the plan of God for man's redemption.
Ó ní ètò Ọlọ́run fún ìràpadà ènìyàn. Ètò Ọlọ́run fún ìràpadà ènìyàn.
The plan of God for man's redemption.
Nínú ìwé Róòmù orí 5,
The book of Romans chapter 5,
màá sáré ka ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 10.
I'll read verse 6 All through 10.
Ó kà láti wípé nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera,
And it reads thus. While we are helpless,
ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwọn aláìwà bí Ọlọ́run.
Christ died for the ungodly.
Nítorí ó ṣọ̀wọ́n kí ẹnìkan kí ó tó kú fún olódodo.
It's a difficult thing for someone to die for a righteous person.
Ṣùgbọ́n fún ènìyàn rere, bóyá ẹlòmíràn tilẹ̀ lè dábàá àti kú.
But even a good person, maybe someone might dare to die.
Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn.
But God has shown us how much He loves us.
Ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa.
And that's why we are yet sinners, Christ died for us.
Mélòó mélòó sì ni tí a dá wa láre nísinsìnyí
And how much more that we are justified now by His blood,
ni a ó gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀.
we shall be saved from anger.
Ǹjẹ́ bí nígbà tí àwa wà ní ọ̀tá, a mú wa bá Ọlọ́run làjà nípa ikú ọmọ rẹ̀.
When we are God's enemy, He made us His friend through the death of His Son.
Mélòó mélòó nígbà tí a là wá níjà tán, ni a ó gbà wá là nípa ìyè rẹ̀.
How much more, while we are reconciled, we shall be saved by His life.
Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n àwa ń ṣògo nínú Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi, nípasẹ̀ ẹni tí àwa ti rí ìlàjà gbà nísinsìnyí.
Not that alone, but we rejoice in God through our Lord Jesus Christ, from whom we have reconciliation now.
Ẹ jẹ́ ká dúró ní ibẹ̀ yẹn náà.
Let's stop there a bit.
Ètò Ọlọ́run fún ìràpadà ènìyàn.
The plan of God for the redemption of men.
Ètò Ọlọ́run fún ìràpadà ayé yìí.
The plan of God for the redemption of your life.
Irú ìṣòro yòówù tí o lè máa dojúkọ.
Whatever the problem you are confronting,
Irú ìlàkọjá tí o lè máa là kọjá.
whatever the confrontations you are walking through,
A wà láti fi ara balẹ̀ pẹ̀lú ìtẹ́tísílẹ̀ tó gbòòrò láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí.
You are implored to have a good attentiveness to the word of God.
Ètò Ọlọ́run fún ìràpadà rẹ.
The plan of God for your redemption.
Ètò tí Ọlọ́run ṣe fún ìràpadà gbogbo èèyàn láì fi tẹ̀yà tẹ̀sìn tèdè ṣe.
The plan God made for the redemption of all men without religion, language, or culture.
Ìràpadà.
What is called redemption?
Ìràpadà dúró lórí ìgbésẹ̀ tí ènìyàn kan gbé
Redemption is what someone did
tàbí owó tí ènìyàn kan san
or a money spent by someone
tàbí ohun kan tí ènìyàn kan ṣe
or something done by someone
láti mú kí nǹkan kan tó bọ́ sọnù kó padà wá sí ibi tó yẹ kó wà.
to restore a lost thing to the normal position.
Ìràpadà ó tún túmọ̀ sí pé láti gba ohun kan tó ṣe wípé wọ́n ti tà padà fún wa.
Redemption. It also means to receive back what has been sold out.
Nǹkan tó ṣe pé wọ́n ti tà.
What has been sold.
Fún àpẹẹrẹ, bóyá ẹnìkan jí nǹkan gbé tó sì wá pàdánù síbòmíràn.
If, for instance, someone stole a thing and he sold it out to somewhere else.
Ṣùgbọ́n àwa rí nǹkan yẹn.
But now we found it.
A sì mọ̀ pé ó ṣe iyebíye sí wa.
And we know the thing is precious unto us.
A ó ṣe ètò láti ra nǹkan náà padà.
We make the plan of buying the thing all over again.
A sanwó tí ó mọ́ bá dálé.
We are going to pay the price.
Wọ́n sì lè dá padà fún wa.
And we'll be able to restore back to us.
Owó tí a san yìí, ìgbésẹ̀ tí a gbé, ohun tí a ṣe láti gba nǹkan tó bọ́ sọnù ń rere iyebíye tó bọ́ sọnù lọ́wọ́ wa láti gbà padà.
And the money we paid, that step we took, what we did to receive that precious thing by which we lose, the step we took, what we did is called redemption.
Ìgbésẹ̀ tí a gbé yẹn, ohun tí a ṣe yẹn, ní a pè ní ìràpadà ní. Nǹkan tí a ṣe láti gba nǹkan tó ṣe wípé ó ti bọ́ sọnù lọ́wọ́ wa padà.
Things done to get back what we have lost is Called redemption.
Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe.
The same thing God did
Nígbà tí ènìyàn Jésù sọ èèyàn di ẹlẹ́ṣẹ̀.
when the devil made men sinners.
Jésù wá mú kí ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan rere tí Ọlọ́run dá mọ̀yàn, Èṣù mú kó bọ́ sọnù.
And he made every good thing God created with men to go away.
Ọlọ́run nínú àánú rẹ̀.
And God in His mercy, God made the plan
Ọlọ́run ṣe ètò láti ra ènìyàn àti ohun gbogbo tó bọ́ sọnù padà.
to redeem men and everything that got lost.
Nítorí náà ni Ọlọ́run ṣe fún wa ní ìran yìí ní ọdún yìí.
Therefore, He gave us this vision this year.
Ọlọ́run ò sì fi fún wa láti wí pé kó parẹ́ ohunkóhun tó rí kó ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé.
Whatever that happens in the world, the revival of God,
Pé a ní láti gba ìbùkún yẹn ni.
we must receive the blessing.
Mo ní a ní láti gba ìbùkún yẹn.
I said we must receive the blessing.
Ọdún yìí sì ni ọ̀rọ̀ yóò bẹ̀rẹ̀ sí fara.
And in this year, Those good things will begin to come up.
Ọlọ́run ti ṣe ètò.
The Lord has made a plan.
Èṣù ò fẹ́ kí èèyàn mọ ètò tí Ọlọ́run ṣe.
The devil doesn't want man to know the plan of God.
Ọlọ́run gbé ìpàgọ́ yìí kalẹ̀ láti sí wa lójú, sí wa níyè sí ètò tí Ọlọ́run ṣe.
But God brings up this convention to open our eyes and understanding the provision of God.
Fún ìràpadà ìràpadà pátápátá fún ayé àwọn ènìyàn.
For total redemption for the life of man.
Fún ìràpadà pátápátá fún ayé àwọn ènìyàn.
For total redemption for the life of man.
Nítorí náà, a ó rí kókó ìwàásù yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí.
Therefore, we see this topic is separated in three points.
Ìsọ̀rí àkọ́kọ́ tí ó fi yé wa.
Point one, for better understanding,
Ó ní èrè ìràpadà fún gbogbo ènìyàn.
the purpose of redemption for all men.
Kí ni ìdí rẹ̀ tí Ọlọ́run fi ṣètò ìràpadà fún gbogbo ènìyàn?
Why the purpose of God's redemption for all men?
A ó ṣàlàyé, a ó wo èyí.
I'm going to explain and check over these.
Abala ìkejì.
Point two,
Ó ní èrò àti ètò Ọlọ́run fún ìràpadà ènìyàn.
the plan and the thought of God for man's redemption.
Kí ni èrò inú ọkàn Ọlọ́run tó fi ṣètò ìràpadà?
What is the thought of God for him to make redemption?
Kí wá ní ètò tí Ọlọ́run ṣe fún ìràpadà?
And what was the plan of God for redemption?
Ní abala ìkejì yẹn láti sọ.
On that point two, we are going to discuss that.
Abala ìkẹta.
Now, point three,
Èrè tí ìgbésẹ̀ fún ìràpadà, èrè tó ń bẹ nínú ìgbésẹ̀, bẹ́ẹ̀ bá gbé ìgbésẹ̀ tó sì tú èrè tí máa mú wá.
The benefits of taking the steps of redemption.
Amen.
Amen.
Èrè tí ìgbésẹ̀ fún ìràpadà tó máa mú wá.
The benefit of the steps of redemption.
Èrè àti ìgbésẹ̀ fún ìràpadà.
The benefit of the steps of redemption.
Èrè àti ìgbésẹ̀ fún ìràpadà.
Benefit and the steps of redemption.
Lórúkọ Jésù, ó ti dára fún wa.
Rather, is with us in Jesus' name.
Mo mú ní abala ti àkọ́kọ́.
Now I consider point one,
Èrè ìdí ìràpadà fún gbogbo ènìyàn.
the purpose of redemption for all men.
Tí a bá wo àkọsílẹ̀ ohun tó ṣẹlẹ̀ sí Ádámù àti Éfà nínú ìwé Genesis orí 3.
We will check the record of what happened to Adam and Eve in Genesis chapter 3,
Láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 21.
from verse 1 all through 21.
Àti èyí tí a tún fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23.
And one being confirmed in Romans chapter 3, verse 23.
Wípé gbogbo èèyàn ló sá ti ṣẹ̀ tí ó sì ti kùnà ògo.
All have sinned and come short of the glory of God.
Àti inú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23 náà.
And Romans chapter 6, 23 as well.
Wípé bí ìgbà tí a sọ wípé gbogbo èèyàn ló ti ṣẹ̀, ó wá sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ yẹn.
And then when we say all men have sinned, the wages of sin is death.
Ẹ̀ṣẹ̀ tí èèyàn ṣẹ̀ yẹn, èrè rẹ̀ ní ikú.
That the wages of sin is death.
Èrè ìràpadà ni mo ń bá wa sọ̀rọ̀ lórí
I'm discussing with you the purpose of redemption.
Ní ìgbà tí Ọlọ́run dá ènìyàn, Ọlọ́run dá èèyàn dáadáa.
When God created man, God created man very well.
Mo fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ wà níbí.
I want your attention to be here.
Nínú tí Ọlọ́run dá dáa jù.
Of the things God created as his best, everything God created was good.
Ohun gbogbo tí Ọlọ́run dá ló dára. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run dá tó dára jù.
But of the best thing God created, one important thing is man.
Ọ̀kan pàtàkì ní ènìyàn. Ọlọ́run dá ènìyàn dáa púpọ̀.
God created men very well.
Ọlọ́run dá wa dáa.
God created us well.
Ní dídára ni pé ó dá èèyàn ní mímọ́.
In goodness is holiness, In perfection.
Ó dá èèyàn ní pípé. Mímọ́ àti pípé Ọlọ́run dá mọ́.
God created holiness and perfection with men.
Ní ni ó sọ nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 26.
In Genesis chapter 1, verse 26,
Àti ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 13, ẹsẹ̀ 11.
Ecclesiastes 3, verse 13.
Ó ní Ọlọ́run ti ṣe ohun gbogbo dáradára nígbà tí.
And God has made everything good at His own season.
Pẹ̀lú pẹ̀lú ó fi ayérayé sí wọn ní àyà.
And the place everlasting eternity rather in them.
Ọlọ́run dá mímọ́ mọ́ èèyàn.
And God created holiness with men.
Ọlọ́run dá pípé mọ́ èèyàn.
God created perfection with men.
Bí Ọlọ́run ti ṣe dá èèyàn nìyí.
This is how God created men.
Ẹ jẹ́ kí a sáré wo ìwé tí mo fẹ́ kí ó má jẹ́ wípé mo ń fi ẹnu sọ lásán.
So that I will not be saying by my mouth alone.
Lótìtọ́ tí mo ń sọ, ó jẹ́ láti inú ìwé mímọ́.
Truly what I'm saying is from the Holy Scripture.
Ṣùgbọ́n ẹ gbọ́, ó ní ó sì ti ṣe ohun gbogbo dáradára nígbà tirẹ̀.
But listen, and He has made everything good at His own season.
Pẹ̀lú pẹ̀lú ó fi ayérayé sí wọn ní àyà.
And even placed eternity in them.
Bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè rí ní iṣẹ́.
Náà tí Ọlọ́run ti ṣe.
And there is no searching of the understanding of what He has done from the onset.
Ìrídìí iṣẹ́ náà tí Ọlọ́run ti ṣe.
No one can see the understanding of the knowledge from the onset to the end.
Wípé Ọlọ́run dá ohun gbogbo dáradára.
That is, God created everything well.
Ṣùgbọ́n ènìyàn nígbà tí Ọlọ́run dá èèyàn dára.
But the When God made men good, God never created sin into men.
Ọlọ́run ò dá ẹ̀ṣẹ̀ mọ́ ènìyàn. Ṣùgbọ́n ènìyàn fúnra rẹ̀.
But man by his own self, he pleased something wrong.
Ènìyàn ṣe àfẹ́rí tí ò dára. Ènìyàn ṣe àfẹ́rí ìmọ̀kúmọ̀.
He desires knowledge above knowledge.
Ènìyàn ṣe àfẹ́rí nǹkan tí yóò fi sùtá ṣe.
He desires something that will bring injury on him.
Èyí ló sì fa wàhálà fún ènìyàn.
And then brings calamity over men.
Èyí ló mú tí ò dá wọnú ayé.
This brings evil thing into the life of men.
Ọlọ́run dá ènìyàn dáadáa.
God created men very well.
Ó sì fi ó fi ènìyàn ó fẹ́ kí a jọba lórí ohun gbogbo.
And I want us to have dominion over everything.
Ṣùgbọ́n Èṣù tàn ènìyàn, Èṣù tàn ènìyàn.
But the devil deceived men.
Èṣù tàn ènìyàn.
The devil deceived men.
Ní kété tó fi ẹ̀ṣẹ̀ tàn ènìyàn.
When he deceived men with sin,
Tí bàbá ńlá wa ẹni àkọ́kọ́ tó dẹ́ṣẹ̀.
And our forefather, the first man, sinned.
Ó ní sọ gbogbo ènìyàn di ẹlẹ́ṣẹ̀.
That makes all men to be sinners.
Òun ló mú kí ẹ̀ṣẹ̀ kó wọnú gbogbo ènìyàn.
That makes sin to go over all men.
Ó ní ìwé Róòmù sọ pé nípasẹ̀ ẹnìkan ní ẹ̀ṣẹ̀ ṣe wọnú ayé.
Romans said, by a man sin entered into the world.
Gbogbo ènìyàn di ẹlẹ́ṣẹ̀ nípasẹ̀ Ádámù àti Éfà tí wọ́n jẹ èso.
All men became sinners through Adam and Eve that fell on the fruit.
Ó wá kọjá pé wọ́n wí pé wọ́n di ẹlẹ́ṣẹ̀ nìkan.
And now it go past being a sinner.
Èso tí wọ́n jẹ tí wọ́n fi di ẹlẹ́ṣẹ̀ yìí.
The fruit they ate for them to be sinners.
Ó wá mú kí ẹ̀mí ènìyàn ó di òkú sí tọlọ́run.
It makes the spirit of man to be dead unto God.
Ó mú kí ọkàn ènìyàn ó kún fún èròkèrò.
It makes the heart of man to be full of evil thoughts.
Ó wá sọ àgọ́ ara ènìyàn di ìríra.
And it makes the body of man irritation.
Pẹ̀lú nǹkan yìí, ó wá mú kí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí èèyàn ń jẹ pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀ ó mú kí èèyàn ó sọnù.
And with this thing, The diverse privileges we enjoy with God were lost.
Ẹ̀yin èèyàn mi, ọ̀pọ̀lọpọ̀ nǹkan rere ni èṣù jí gbé mọ́ ènìyàn lọ́wọ́.
My people, Many good things were stolen by the devil over men.
Ìlera pípé, okun pípé, ìgboyà tó ga, iye inú tó yè kooro.
Sound health, strength, courage, Great insight.
A ó gbà á.
We are going to receive it, but
Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ 100% ẹ̀.
the fullness of it is until we get to heaven.
Ó dìgbà tá a bá dọ̀run. A lè gba bí 75, 80
We might still receive 75 to 80% with faith in Jesus.
Pẹ̀lú ìgbàgbọ́ nínú Jésù. Ó sọ fún wa èrèdí.
I'm telling you the purpose of redemption.
Èrèdí ìràpadà.
The purpose of redemption.
Èṣù tàn ènìyàn, ó tàn ènìyàn, ó tàn èèyàn sínú ẹ̀ṣẹ̀.
The devil deceived men into sin.
Ó tàn ènìyàn sínú ẹ̀ṣẹ̀.
He deceived men into sin.
Kété tí ènìyàn tẹ̀yàn tí bàbá ńlá wa Ádámù àti Éfà dẹ́ṣẹ̀.
When our forefather Adam and Eve were committed,
Ó ní ó mú kí ẹ̀mí rẹ̀ tó ń bẹ láàyè pẹ̀lú Ọlọ́run ó dòkú sí
the spirit of Adam that was alive unto God became dead.
Ẹ̀mí Ọlọ́run ló ní wà nú ẹ̀.
The spirit of God was in him.
Kété tó ṣe tí Ọlọ́run ní ó máa ṣe.
Immediately he did what God asked him not to do.
Kété yẹn ni ẹ̀mí Ọlọ́run yẹn kúrò, ẹ̀mí ara wọlé.
The spirit of God departed and the spirit of flesh entered.
Ẹ̀mí Ọlọ́run ó kúrò.
The spirit of God departed and the spirit of flesh controlled.
Ẹ̀mí ara ló wá gbà. Ẹ̀mí ara yìí, ohun tó ń ṣẹlẹ̀ ni pé ó wá ọkàn wá dìbàjẹ́.
And the spirit of flesh eventually made the heart to defile.
Ọkàn sọ pé òrèrè èrò Ọlọ́run ní máa rò.
The heart that have the touch of God,
Ọkàn ẹni yìí wá di ọkàn tó kún fún èrò búburú.
and the heart of Adam became the one full of evil thoughts.
Àgọ́ ara náà wá béèrè fún ìfẹ́kúfẹ̀ẹ́.
And the body also desiring lust.
Ibi tí nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn.
That is where problem began.
Ibi tí nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn.
That was where problem began. Rather,
Inú mú ìyapa nínú àárín èèyàn àti Ọlọ́run.
it brings separation between man and God.
Inú mú ká ṣẹ̀ṣẹ̀ máa wá pè wá padà wá síwájú Ọlọ́run.
And that is the reason why we are called back again to the presence of God.
Òun ló fa àìsàn.
It causes sickness.
Òun ló fa ìráyè.
It causes cramping of senses. It causes poverty.
Òun ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
It causes every terrible things happen.
Èrèdí ìràpadà fún gbogbo ènìyàn.
I'm discussing the purpose of redemption for all men.
Èrèdí ìràpadà fún gbogbo ènìyàn.
The purpose of redemption for all men.
Wọ́n ní Bíbélì wá fi ẹnu ẹ̀ kò wípé.
And the Bible concluded that all men, that means both the white people, both the Africans as well, all men have sinned and have come short of the glory of God.
Gbogbo ènìyàn. Ìyẹn ni pé àtòyìnbó àti aláwọ̀ dúdú. Ló sọ àti ṣẹ̀. Tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Wọ́n ní gbogbo ènìyàn ló ti ṣẹ̀.
All men have sinned and have come short of the glory of God.
Ló sì kùnà ògo Ọlọ́run. Èrèdí
The purpose of redemption.
Bí gbogbo èèyàn ti sẹ́ mo ti sọ yẹn.
I've told you how all men fell into sickness.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ayé ènìyàn ni mo sọ yẹn.
I've told you what happened to the life of men.
Kí ògo Ọlọ́run tí èèyàn kùnà yẹn ni pé tó bọ́ sọnù.
The glory of God men missed was the one that got lost.
Òun ni Jésù wá láti rà padà.
And that was why Jesus came to bought for us as well.
Ìdí nìyí ló mú mi bọ́ sí abala ìsọ̀rí kejì.
Now I'm ready to point two.
Bí ẹ ti rí èrè ìdí rẹ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí ènìyàn.
Now that you see the purpose, that something terrible happened to men.
Ó sì mú kéèyàn ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
And it made men to lose many precious things.
Ẹ̀mí èèyàn, ọkàn èèyàn, agbára èèyàn àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan téèyàn ń gbádùn.
The life, speech, body, and many things we enjoy.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló bọ́ sọnù.
All these things got lost.
Èrèdí tá a fi nílò rẹ̀ nìyẹn.
The reason why we need it, The reason why we need the redemption.
Èrèdí tá a fi nílò ìràpadà. Ní abẹ́ ìsọ̀rí kejì, èrò àti ètò Ọlọ́run fún ìràpadà ènìyàn.
Another point two, the thought and the plan of God for men's redemption.
Tẹ́ bá wo ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8 sí 11 tí mo kà fún wa.
Romans 5 8 to 11 direct.
Èrò Ọlọ́run lórí èrò inú ọkàn Ọlọ́run lórí àwọn ènìyàn.
The mindset of God over men is how we are to be restored.
Ó ní bá ṣe padà sípò. Torí bí ènìyàn ṣe dẹ́ṣẹ̀, bí ènìyàn ṣe ṣubú sínú ẹ̀ṣẹ̀.
Because when men fall into sin,
Gbogbo nǹkan tó ń bẹ láyé ló kó bá.
everything in the world were implicated.
Gbogbo ilẹ̀ gángan kó kó bá ilẹ̀.
Even the ground was implicated.
Nítorí ènìyàn, Ọlọ́run filẹ̀ gégùn.
Because of men, God cursed the ground.
Ó kó bá ẹranko.
It implicated the animals.
Ó kó bá gbogbo tí ní àti tí ò ní.
It implicated all living and non-living things.
Torí pé Ọlọ́run, ẹ mọ̀ pé bí èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn,
When you love someone
tí ẹni yẹn bá wá ṣe tó dùn yàn,
and the person did something painful, when he offends you,
tó dùn yàn, èèyàn ó sì ní bí ìfẹ́ téèyàn ní yẹn ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ lèèyàn ó ṣe bá a púpọ̀.
The greater the more you love the person, the greater you discipline him.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ló mú ó dùn ìfẹ́ tí Ọlọ́run ní sí yàn, ó mú kí n téèyàn ṣe yìí ó dùn Ọlọ́run.
The love God has towards men make what we did painful to him.
Ìfẹ́ tí Ọlọ́run ní yìí, ó wá mú kí Ọlọ́run ó lérò àìmú ìdápadà sípò.
The love God has make God to make plan of redemption to restore us rather,
Láti dá wa padà sípò. Torí pé kò fẹ́ kéèyàn ó ṣègbè pátápátá.
because he doesn't want eternal perishing for human.
Ọlọ́run ò fẹ́ kí ènìyàn ṣègbè.
God does not want man to perish.
Ìwé Tímótì, ìwé Tímótì kìíní, orí 2, máa kẹsẹ̀ 4 fún yín.
For the book of Timothy, First Timothy, chapter 2, I'll read verse 4 on
Ó ní ẹni tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà,
Who wants everyone to be saved
kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́.
and to come to the knowledge of the truth.
Ẹni tó fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà.
Who wants all men to be saved.
Ẹni Ọlọ́run fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà.
That means God wants all men to be saved and to come to the knowledge of truth.
Kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Àti èmi ni, àti ẹ̀yin.
Both I and you, God wants us to have salvation.
Ọlọ́run fẹ́ kí á ní ìgbàlà. Ọlọ́run sì fẹ́ kí á wá sínú ìmọ̀ òtítọ́.
And He wants us to come to the knowledge of the truth.
Èrò Ọlọ́run fún gbogbo ènìyàn.
The plan of God for all men
Ó ní bí gbogbo ènìyàn yóò ṣe ní ìgbàlà Olúwa.
is how all men will have the salvation of the Lord.
Bí gbogbo ènìyàn yóò ṣe padà di ẹni ìgbàlà.
How all men will become saved.
Ó ní Ọlọ́run ṣe rán Jésù Kristi wá sí ayé.
And that was why God sent Jesus into the world.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán wá sí ayé.
God sent him into the world deliberately.
Ó yàtọ̀ sí ènìyàn.
It differs from men.
Ó dé àgọ́ ara èèyàn wọ̀ ni.
He came in the image of men.
Nítorí ìfẹ́ tí Ọlọ́run ní sí èmi àti ẹ̀yin.
Because of the love of God towards you and I,
Ọlọ́run ṣe parí iṣẹ́ ni Ọlọ́run fi Jésù ṣe fún èmi.
God made Jesus the finished work.
Ó ní ìwé Jòhánù, ìhìnrere Jòhánù orí 3 ẹsẹ̀ 16.
God, John chapter 3 verse 16.
Ó ní nítorí tí Ọlọ́run fẹ́ràn ayé tó bẹ́ẹ̀ gẹ́.
For God so loved the world
Ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni.
that he gave us the only begotten Son.
Pé ẹnikẹ́ni tó bá ti lè gbàgbọ́, kó má bàa ṣègbé mọ́.
That whosoever that believes in him should not perish.
Ìyẹn ni pé kó lè là, kó lè yè, kí a lè rà padà.
That means so that he will be saved, so that he will live, so that he will be redeemed.
Ọlọ́run fi Jésù Kristi ṣe ìràpadà fún gbogbo ènìyàn.
God made Jesus redemption for all men.
Ọlọ́run máa fi Jésù Kristi ṣe ìràpadà fún gbogbo ènìyàn.
God deliberately made Jesus redemption for all men.
Nítorí náà, nípa bẹ́ẹ̀, Ọlọ́run fúnra rẹ̀, èrò inú Ọlọ́run ni bí èèyàn ó ṣe bọ̀ sípò.
Therefore, and by that, the mindset of God is restoration for men.
Bí ẹ̀mí èèyàn ó ṣe bọ̀ sípò.
How your soul will be restored.
Tó ṣe pé ẹ̀mí ara yóò jáde, ẹ̀mí Ọlọ́run ó padà rẹ̀.
The spirit of flesh will come, go out, and the spirit of God will come in.
Bí ọkàn èèyàn ó ṣe di pípé padà.
How the heart of men will become perfect again.
Àti bí àgọ́ ara èèyàn ò ṣe ní sin ìfẹ́kúfẹ̀ẹ́
And how the body will not nurture lust again.
Bí ògo ènìyàn yóò ṣe padà tọ̀ wá.
How the glory of men will come back to him.
Bí agbára èèyàn àti àṣẹ èèyàn ó ṣe padà tọ̀ wá.
How the authority and the power of man will come back to him.
Bí ènìyàn yóò ṣe bẹ̀rẹ̀ sí gbádùn ìbáṣepọ̀ pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀.
How man will begin to enjoy a relationship with God again.
Èrò
Place God has kept him.
Èrò Ọlọ́run rò láti dá èèyàn padà sí
God thought of restoration.
Èyí tí Ọlọ́run wá ṣe nìyí.
And what God did was this.
Ètò tí Ọlọ́run ṣe nìyí.
The plan God made was this.
Ọlọ́run wá mọ̀ọ́mọ̀.
God deliberately.
Ó kí n sọ ní èdè tí ó yé yín.
Let me say it in a clear language.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán ẹnìkan wá sí Ó yàtọ̀ sí ènìyàn.
God sent someone into the world. It differs from ordinary men.
Ó mọ kó yàtọ̀ kó ìwáyé rẹ̀ kó yàtọ̀ pátápátá.
That he that is coming to the world is entirely different.
Pé kó ní tí ó wá ṣe náà ni pé ó wá fi ara rẹ̀ sí ẹbọ.
And the purpose of his coming is to make himself a sacrifice and his blood of propitiation
Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù. Láti ra èèyàn kúrò ní ibi tí èèyàn sọnù sí.
to redeem man from where he had gotten lost.
Ètò Ọlọ́run ni bí a ti ṣe lóyún Jésù láì ní ọwọ́ ọkùnrin nínú.
The conceivement of Jesus without intercourse was the plan of God.
Ètò Ọlọ́run ni bí a ti ṣe bí Jésù ní ọ̀nà ìyanu.
The birth of Jesus through the wondrous was the plan of God.
Ètò Ọlọ́run ni bí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi Jésù fún àwọn Farisí, àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé láti fìyà jẹ àti láti pa á.
The suffering of Jesus to the hands of the Pharisees and the high priest to nail and crucify him was the plan of God.
Ètò Ọlọ́run ni.
It's the plan of God.
Ó ní nítorí nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run mú kí Jésù Kristi kó kú fún wa.
That's why we are yet sinners. God made Jesus to die for us.
Nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run mú kí Jésù ó kú fún wa.
And while we are yet sinners, God made Jesus to die for us.
Ikú Jésù lórí kìí ṣe àṣìṣe.
That means the death of Jesus on the tree was not a mistake.
Ọlọ́run ti mọ̀ dájú ó ṣe é létò ní.
It was the foreknowledge of God and He made it a plan.
Pé kí ẹnikẹ́ni tí ó bá ti lè gbà á,
That anyone that receives Him
tó sì fi ìgbàgbọ́ wò ó, tó bá lè gba ìràpadà yẹn fún ayé ẹ̀.
and looks upon Him by faith, so that he can receive the redemption for his life.
Amen.
Amen.
Ó ní Jòhánù sọ nínú ìwé ìyìnrere Jòhánù orí 1 ẹsẹ̀ 29.
And that was why John said in John chapter 1 verse 29, "Behold the Lamb of God, the one who takes away the sin of the world.
Ó ní wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run.
Behold the Lamb of God, the one who takes away the sin of the world.
Ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé. Ọ̀dọ́ àgùntàn ti Ọlọ́run.
Behold the Lamb of God."
Daddy àti mummy, arákùnrin àti arábìnrin.
That brothers and sisters, that behold the Lamb of God, the one that takes away the sin of the world.
Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé. Láti mú wa kúrò ní ipò burúkú tí èṣù mú wa bọ́ sí.
To take us away from the evil position the devil has dropped us.
Láti dá ayé wa padà sípò.
To restore our life to normalcy.
Ó ló mú kí Ọlọ́run kó gbà kí wọ́n fìyà jẹ Jésù.
God surrendered Jesus to be suffered.
Ó ló mú kí Ọlọ́run kó gbà kí Jésù ó kú.
God surrendered Jesus to die.
Ó ló mú kí Ọlọ́run kó gbà kí Jésù kí wọ́n pa gbogbo ara rẹ̀ lára.
God surrendered Jesus to be chastised.
Òun ni Ọlọ́run fi gbà kí wọ́n fún ní ọtí kíkan.
God surrendered him to be filled with vinegar.
Òun ni Ọlọ́run fi gbà tí wọ́n fi pa ní ìpa ẹ̀sín.
God surrendered him to be killed miserably.
Ikú tí Jésù kú lórí igi àgbélébùú.
The death of Jesus on the place of the tree. If you don't know today, listen.
Ẹ gbọ́. Nítorí wípé èyí ni yóò mú wa láti kanra gbàdúrà.
It will make us to pray aggressively.
Kì í ṣe gbogbo ọgbà kéèkàn ṣe pé kó wá sílé ìjọsìn kó mọ̀ mọ́ tó ń ṣe.
Not just for you to come to the church without having the church you are come.
Ayé rẹ̀ ní ẹ̀mí àti lára.
Your life spiritually and physically.
Èròǹgbà Ọlọ́run tó fi ní kó gba ìyìnrere ní káyé rẹ̀ lè dá.
The plan of God for you to receive God for your life to be good spiritually and physically.
Tí ò bá dé ọwọ́ ẹ ló kù sí.
If it is not good, it is left
Ṣùgbọ́n bí o ti ṣe ń gbọ́, bí o ti ní àǹfààní láti gbọ́.
As you are privileged to listen,
Bó ń gbọ́ ní ìsinmi tàbí àwọn tí ó máa gbọ́ títí.
either you are listening now or whoever that will listen to this message,
Ó gba ìràpadà fún ayé rẹ̀.
you will receive redemption for your life.
Ikú tí Jésù kú lórí igi àgbélébùú.
The death of Jesus on the place of the cross.
Àwọn tó bá mọ tí wọ́n bá kékeré mi lèmi ti mọ bí wọ́n ti máa ń bẹ ajá fún.
When I was young, I know how they kill the dog.
Àwọn tó bá mọ bí wọ́n ti máa ń bẹ ajá fún.
Those who know how the dog is slaughtered for Ogun, how the dog is slaughtered, that was the kind of death Jesus died.
Ẹni tó fa ajá yẹn ni.
You see the dog will stretch out, they will stretch it out.
Wọ́n fà tí ó ro.
They will stretch it out.
Ẹnì kan sì ti gbé àdá yẹn rà.
And someone lay up the cutlass, they will not sleep on just once, and all the blood will drain down.
Irú ikú yẹn ni wọ́n ní Jésù kú lórí.
That was the type of death Jesus died on the cross.
Nígbà tí nǹkan bá sì le tán.
And when something gets to the greatest territory, they know in the kingdom of darkness, in the kingdom of darkness, those people that offended the world, when they try to investigate,
Nínú ìjọba èṣù wọ́n mọ̀ wọ́n jí Ọlọ́run wò. Pé nínú ìjọba òkùnkùn, àwọn èèyàn kan tó bá ṣe ayé, tí wọ́n bá wádìí ẹ̀ títí ẹ̀ ṣe gbogbo ẹ̀. Wọ́n á máa fi ẹran, wọ́n mú ẹran.
they will take animals,
Wọ́n fi bí àwọn tó ṣẹ̀.
they will beg on behalf of the ones that offend, and that's they will kill it.
Ẹran yẹn kọ́ ló ṣẹ̀ o.
That dog now,
Ṣùgbọ́n wọ́n ẹran yẹn wọ́n mú, Wọ́n wàá fi rọ́pò ẹni yẹn.
But the goat will be a substitute for the person.
Wọ́n á wá mú kí ẹran yẹn ó kú.
And the goat will die and it will be to be killed.
Wọ́n á wá pa á. Wípé kí wọ́n gba ẹran yẹn rọ́pò ẹni.
So that it will be in substitute of the person that offended.
Ọlọ́run ló ṣe é.
God had already made the provision.
Jésù Kristi ni Ọlọ́run náà fi ṣe arọ́pò wa.
God made Jesus our substitute.
Ẹ̀yin ẹ tún gbọ́ dáadáa.
Now listen carefully Romans 5.
Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8. Ó ní ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn.
But God has manifested the love
Ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀.
that while we are yet sinners, while we are still what?
Nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀.
That we are still sinners.
Ẹ̀mí ara ń yọ wá
That the spirit of flesh troubles us, that our heart has been defiled, that our body nurturing lust. Don't do anything this time around. That the glory has gotten us from our hands, the power has gotten us from our hands, and we never know the probable way again. While we are yet sinners, that Christ died for us.
Kristi kú fún wa.
Christ died for us.
Kristi kú fún wa.
Christ died for us.
Praise the Lord.
Hallelujah.
Ní ipò tó yẹ káwa ti kú.
In the position we ought to die, the death Jesus died was the death of curse.
Ikú tí Jésù kú. Ikú ègún ni. Nítorí ẹni tó bá ti dẹ́ṣẹ̀ ní ẹni ègún.
Anyone that sins is a man of curse. Listen, No leader, no religious leader that died like Jesus Christ, that suffered like Jesus Christ.
Kò sí aṣíwájú kankan. Kò sí olórí ẹ̀sìn kankan. Jìyà bí Jésù. Olúkúlùkù wọn jìyà nítorí ẹ̀ṣẹ̀ wọn.
For every one of them, they suffered because of their own sin.
Ṣùgbọ́n Jésù ò dẹ́ṣẹ̀ tí ó jìyà fún.
But Jesus never sinned, let alone suffer for his sin.
Ọlọ́run náà fà kalẹ̀ nítorí èmi àbẹ̀.
But the Lord deliberately surrendered him for the sake of you and I.
Jésù ṣe kú.
For you, Jesus died.
Ó ní agbára láti gbà rẹ̀.
He has the power to rescue himself.
Ó ní agbára láti mú kí gbogbo àwọn tó mú kí wọ́n ṣubú.
He has the power for his arresters to fall down.
Ṣùgbọ́n ní ẹ fi wọ́n sílẹ̀ nítorí mi.
But he said, spare them because of me, because of you.
Ta ló tún bẹ̀rù?
Who lay hold of you again?
Àwọn ẹ̀mí wo ló tu ayé ẹ lẹ́nu?
Spirit that tormented your life today. As you are here,
Tu ayé ẹ lẹ́nu. Àyàfi bí Jésù ò bá kú lórí igi.
Unless Jesus does not die.
Bí Jésù bá kú lórí igi.
If Jesus had died and he died and resurrected, as I'm speaking this word, you that are trouble ahead demon,
Tó jí dìde. Tó ti ń sọ̀rọ̀. Ẹ̀mí àìmọ́ lè máa jọ Kí wọ́n máa fọ̀ jáde kúrò lára.
your body.
Kí ẹ̀mí ayọ̀nilẹ́nu. Kí wọ́n máa fọ̀ jáde kúrò lára.
Come out of your life.
Gbogbo àwọn ẹ̀mí tó ń lọ ayé ẹ lẹ́nu.
All those
Wọ́n ní kí wọ́n fọ̀ jáde kúrò lára. Lọ́rọ̀ ọ̀sán yìí tí ò ṣẹ́ra.
This afternoon is a special afternoon. A special afternoon. It's a special program.
Màmá pé ìpéjọpọ̀ fún láti sí wa níyè ṣe àwọn nǹkan tí Jésù.
It's a program to open our senses to what Jesus has done.
A ní nígbà tí ó jẹ́ ẹlẹ́ṣẹ̀.
And then while we are still sinners, while we are yet sinners, when Jesus or God made someone to die for us, he had never sinned before, but he died for the sake of sinners.
Nígbà tí ẹ jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run kí ẹnìkan kó kú fún wa. Ẹlẹ́ṣẹ̀ rí. Ṣùgbọ́n ó kú nítorí tiwa. Pé ẹ fi àwọn eléyìí sílẹ̀ kékeré ó ti.
That spare this ones, let me suffer.
Ìdí rẹ̀ nìyẹn tí Jésù ò fi níyàwó.
And that was the reason why Jesus had no wife.
Ìdí rẹ̀ nìyẹn tí Jésù ò fi bímọ.
That was the reason why Jesus had no children. Listen,
Ẹni tó bá gbàgbọ́ tó tẹ̀lé ló fi sọmọ.
only those that believe and follow him are his children.
Ní wípé ọmọ máa ń jogún tí bàbá ẹ̀ bá ní.
And what you will understand is the children will inherit the properties of the parents.
Ó ti fi ikú rẹ̀, ó ti fi ra ìṣẹ́gun. Máa sọ gbogbo ohun tó rà fún.
By his death, he bought victory for us. Hallelujah.
Ayé tèmi ò ní wà bákan.
My life shall not remain the same.
Mo fẹ́ kó sọ̀rọ̀ ni.
I want you to say it for yourself.
Láti inú ìwàásù yìí.
As from this sermon onward, my life shall be transformed.
Yóò gba ìyíwọ́
Come in.
Nípa ìgbàgbọ́ nínú Jésù.
By faith in Jesus Christ.
Torí ìjà àti ikú tó ṣe tó ṣe.
Because of the death and the suffering of everything By faith in Jesus.
Nípa ìgbàgbọ́ nínú Jésù. Ó tún fi lè gba gbogbo ìjánu ẹ̀.
That is how you can receive all your wonders.
Ẹsẹ̀ ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8 yẹn.
Romans chapter 5 verse 8.
Gbogbo wa la gbọ́dọ̀ mọ̀ láti inú ìgbàgbọ́.
Everyone must understand it from this program that while I'm still sinner, Christ died for me.
Nígbà tí èmi jẹ́
While I'm still a sinner, Christ died for me.
Kristi kú fún mi.
Christ died for me.
Jésù kú fún mi.
Say, Jesus died for me.
Ẹsẹ̀ 12 ìwé Róòmù orí 5.
Romans chapter 5 verse 12.
Ó ní nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ti pọ̀ ju ènìyàn kan wọ ayé.
As sin came into the world through one man, and sin brought death.
Àti ikú nípa ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni ikú kọjá sórí ènìyàn gbogbo.
Death has spread to the whole of human race because everyone has sinned.
Láti ọ̀dọ̀ ẹni tí gbogbo èèyàn di ẹlẹ́ṣẹ̀. Yẹn ní pé nípasẹ̀ sí Ádámù ní gbogbo èèyàn di ẹlẹ́ṣẹ̀.
Through the sin of Adam, all men became sinners.
Ikú sì tọpasẹ̀.
Came into the world.
Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run pé bí ẹ bá tún wo ẹsẹ̀ 18, ó ní ǹjẹ́ bí nípa ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan ìdájọ́ dé bá gbogbo
But glory be to God. In verse 18. So then, as the one sin condemned all people unto condemnation, in the same way the one righteous act set all people free and gives them life.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nípa ìwà òdodo ẹnìkan Daddy àti mummy, arákùnrin àti arábìnrin, mo ń bá wa sọ̀rọ̀ nípa ètò ìràpadà tí Ọlọ́run ṣe.
That among brothers and sisters, I'm speaking to you the plan of redemption brought by God.
Ètò ìràpadà tí Ọlọ́run ṣe.
The plan of redemption of God.
Ọlọ́run Kristi wá sí ayé.
Let Jesus to come into the world.
Ìwọ wo ni a fi tà sí abẹ́ ìpinnu burúkú?
Who are you there sold under evil plan?
Lọ́lẹ̀ rèé.
Listen today.
Jésù wá sí ayé.
Jesus came into the world.
Ohun tí a gbọ́dọ̀ tí gbogbo èèyàn gbọ́dọ̀ ronú lé lórí.
That is why every human being must think about it. It differs from our in his conceiving, in his birth, in his lifestyle, of his death.
Ní ti lílóyún ẹ̀, ní ti bíbí rẹ̀, ní ti ìgbé ayé ẹ̀, ní ti ikú rẹ̀. Ó kú nítorí èmi.
He died for you and I.
Ẹ̀yin ẹ̀ wò.
Look at it.
Ẹ béèrè nígbà wọn bi Pílátù wọn kí lẹ nà fún.
When Pilate was asked, "Why would you scourge him?"
Wọ́n nà láti fi wójú rere.
He scourged him so that he would seek favor.
Ní ẹ̀ṣẹ̀ kankan.
That I found no sin on him.
Pé ló ní ẹni yóò jẹ̀bi ikú.
So this man is not guilty for death. Why should he be killed?
Àwọn tó parẹ́ nígbà tó kú tán ni iye wọn ṣí.
When Jesus died, the people got to their senses, or they say, "We kill the King of glory."
Ọlọ́run ò máa ń mọ̀ kàn ìrà wọn níyè nítorí èmi àtẹ̀yin.
God does not just lopside their sins just because of you and I.
Ní tí a sì gbọ́dọ̀ mọ̀.
And these are the things we know.
Ó àkọ́kọ́ pé ẹni yóò dẹ́ṣẹ̀.
Number one, the man was sinless. But the man has no sin. Was the of that? Why was he killed? Because of you and I, because we are sinners.
Ẹni yóò níyàwó.
This man had no wife, and he had no children.
Kò sì bímọ. Pé ta ló jìyà yẹn fún?
That you were for whose sake did he suffer?
Yóò sáré di tó fi jìyà.
That there will be a reason why he suffered. The reason why he died
Nítorí èmi àtẹ̀yin.
because of you and I.
Sọ wípé ikú Jésù ò ní já sásán Àní ó sọ̀rọ̀ bẹ́ẹ̀.
The death of Jesus will not be
Kò sí bí òkú ayé rẹ̀ ṣe ní pẹ̀tọ́.
No matter how grievous the problem of your life,
Jésù kò lójú kó má wọlé.
you cannot encounter it with Jesus as you. Amen.
Òkú Ọlọ́run fún ìràpadà.
The plan of God for redemption that while we are yet sinners, we are sold under curse, we are sold under evil plan, we are sold under satanic dominion.
Nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀. Tí a ti tà wá sí abẹ́ ègbó. A ti tà wá sí abẹ́ májẹ̀mú burúkú. A ti tà wá sí abẹ́ agbára ìṣàkóso. Ọlọ́run mú kí ẹnìkan.
God makes someone a holy man, a blameless man, a spotless man.
Ẹni mímọ́. Aláìlábàwọ́n. Aláìlábùkù. Ó wá.
He came and he died, suffered rather, he died for you and I, for you and I.
Ó jìyà. Fún èmi àtẹ̀yin. Fún èmi àtẹ̀yin. Ẹ mọ̀ pé àwọn òbí kan ń bẹ tó ṣe pé wọ́n máa ń fi ara da ìyà.
You know, there's some parents that they endure suffering.
Wọ́n máa máa rí yàrá yìí.
They will see suffering
Wọ́n sì wí pé jáwọn faradà kọ́ mọ àwọn ọmọ bàjẹ́.
and they will say they have to endure so that their children will not suffer.
Tí wọ́n bá ti wò wípé ìyà yìí tó bá yẹrí fún
When they consider that this suffering, if I should escape through, the children will also be there.
Wọ́n wá tẹ̀rí sí.
And now they confront it and suffer.
Wọ́n wá sọ fún àwọn ọmọ pé mo ń jìyà nítorí yín.
They will tell their children, "I'm suffering because of you, so that you will not suffer."
Kẹ́yìn ọmọ bá jìyà. Bí ènìyàn bá lè ṣe, Ọlọ́run ṣe jù bẹ́ẹ̀.
If man can do that, even God do more.
Ó máa bá mú kí Jésù jẹ ìyà.
He made Jesus to suffer because of you and I.
Nítorí èmi àtẹ̀yin. Nítorí náà kò yẹ ká rí ènìyàn kankan
Therefore, no man should be found that will not receive Jesus as his Lord and Savior.
tí ò ní lè gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó Bí ìgbà téèyàn sẹ́rẹ̀ ń sẹ́rẹ̀.
It's like you wretch yourself. If you don't receive Him, therefore, therefore, that among brothers and sisters, Jesus Christ, He redeemed us away from the power of darkness, away from the power of darkness.
Nítorí náà, nítorí náà, daddy àti mummy, arákùnrin àti arábìnrin, Jésù Kristi ó rà wá padà lọ bí agbára òkùnkùn. Kúrò ní abẹ́ agbára òkùnkùn. Èṣù fi wá sí abẹ́ agbára òkùnkùn.
Because the devil places us under the power of darkness,
Nígbà tí àkọ́kọ́ bá hùwà burúkú, agbára kan yóò darí ẹ̀.
The power will direct him.
Ìgbà tó bá hùwà yẹn tán ní iṣẹ́ rẹ̀ ó tó sí.
And when he's done, he will come back to his senses.
Torí pé a ti tà síbẹ̀.
Because he has been sold there.
Òmìnira àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí ju agbára ẹ̀ lọ.
Many people, the experiences they have is greater than they have. He has been sold there.
Ṣùgbọ́n Jésù ti pa ikú rẹ̀.
But Jesus, by his death, he redeemed us away from the devilic power, away from evil power,
Ó rà wá padà kúrò ní abẹ́ agbára òkùnkùn. Kúrò ní abẹ́ agbára òkùnkùn. Ó rà wá padà kúrò nínú agbára òkùnkùn ayé yìí.
away from the diabolical power.
Ó rà wá padà kúrò nínú ibi.
He brought us away from evil.
Ó ní a lè wà nínú ayé tí ibi ò sì ní ṣẹlẹ̀ sára.
Even we can be in the world, and evil will not fall upon us.
Ṣé tí wọ́n sọ ayé wa?
Do you understand my words?
Ìgbàgbọ́ wa nínú rẹ̀ ló ní ṣe pẹ̀lú.
Our faith in Him will do that.
Bought us, Has redeemed us from evil rather.
Padà kúrò nínú ibi.
He has redeemed us from evil life.
Ó ti rà wá padà kúrò lọ́wọ́ ọ̀tá.
He has redeemed us from the hands of the enemies.
Ó ti rà wá padà kúrò lọ́wọ́ ègún.
He has redeemed us from curse.
Ègún òfin ni o.
The curse of law.
Ègún òfin ni ègún ẹ̀ṣẹ̀.
The curse of law is the curse of sin.
Ègún ìdílé ni.
The curse of family curse, inherited curse.
Bíbélì sọ wípé Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin.
The Bible says Christ has redeemed us from the curse of law.
Ó tún sọ wípé ó sì ti pa gbogbo májẹ̀mú ni rẹ̀.
And he even said, and he has wiped away all those covenants.
Ìwé mímọ́ tún wípé níwọ̀n bí èmi ti mọ̀ pé òfin tó díbàjẹ́ rà mí padà.
The Bible also said, now that I know, I'm not redeemed by corruptible things like gold or silver, from my vain character, but by the blood of Jesus, the precious blood, the blood of the Lamb, the blood spotless, the blood blameless, the blood of Jesus Christ.
Nínú ìwọ ṣẹ́ mi. Bí ó ṣe ẹ̀jẹ̀ Jésù. Ó ní àní ẹ̀jẹ̀ Jésù Kristi.
That is what I Hallelujah.
Hallelujah. Kúrò lábẹ́ májẹ̀mú ìṣèlú.
Away from contrary covenant.
Iṣẹ́ tí Jésù ti parí.
That was the work Jesus has finished.
Nítorí náà, ibi tí Jésù ti rà wá padà.
Therefore, the very place Jesus redeemed us, and all the things he bought, that he bought for us, he bought our life, he bought our soul rather.
Àwọn nǹkan tí Jésù wá rà. Ó ra ẹ̀mí wa. Ó rà padà. Ó ra ẹ̀mí wa padà.
Our soul was bought again.
Ó rí ìkejì.
Number two, our spirit was bought again.
Ó ra ọkàn wa padà. Ó ra ọkàn wa padà.
Our spirit was bought again.
Ó ti ṣe iṣẹ́ yẹn.
He has made the world.
Ẹ̀kẹta ni pé ó ra ara
Number three, our body was bought over again.
Ó ní ẹ sọ nínú ìwé Kọ́ríńtì kìíní.
First Corinthians chapter
Orí kẹfà. Ìwé Kọ́ríńtì kìíní orí kẹfà.
First Corinthians chapter 6,
Ẹsẹ̀ 19.
verse 19.
Ìwé Kọ́ríńtì bá sáré kà yẹn fún mi.
I'll read out to your hearing.
Orí kẹfà ẹsẹ̀. Ó ní tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ara yín ní tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ tí ń bẹ nínú yín tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run.
6:19. Don't you know that your body is the temple of the Holy Spirit who lives in you, who was given to you by God?
Ẹ̀yin kì í ṣe ti ara yín mọ́.
You do not belong to yourselves, but you are bought for a price.
Nítorí a ti rà yín ní iye kan. Ìdí tí ọmọ Ọlọ́run ẹni tó bá gba ìgbàgbọ́ àti
Now the reason why children of God, a believer, you not bleach, you will not make any cosmetics, that your body.
Téèyàn fi ṣe ọ̀ṣọ́ ara. Wọ ara rẹ. Olúwa ti ra ara rẹ.
The Lord has bought your body.
Àgọ́ ara yẹn gangan.
That body itself.
Olúwa ti rà láti fi ṣe ilé.
The Lord has bought it to make it his temple.
Inú ìwé Kọ́ríńtì kìíní orí kẹta ẹsẹ̀ 16 Bí ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni yín.
First Corinthians 3 verse 17. Rather, don't you know you are the temple of God?
Èṣù fi àgúndà tẹ́sù tó tìyàn tẹ́sẹ̀, ó sọ̀yàn di ẹni tí ó mọ kó ìdọ̀tí ẹ̀ṣẹ̀, ìdọ̀tí èṣù tó kù tó sí.
When the devil push men to sin, they make men the one that will have the
Ṣùgbọ́n Jésù wá láti ra ayé ènìyàn
But Jesus came to buy the life of men again,
láti sọ àgọ́ ara èèyàn di ilé
to make the body of man a temple,
àti láti sọ ọkàn ènìyàn di yàrá.
and to make the heart of men to the room.
Ẹgbọ́n lẹ́nu.
Listen to me.
Tí ó bá sọ wípé níbo ni ilé Ọlọ́run lórí ilẹ̀
Say the house of God and heart, that is men.
Akọ bí a bá kọ́ ilé ìjọsìn, ilé ìjọsìn.
You build this church, worship center, God want to dwell in you.
Inú yín gẹ́gẹ́ ni Ọlọ́run Ẹni tí sì tó sì ṣe iṣẹ́ yẹn láti pé kó máa gbébẹ̀ ní Olúwa Jésù.
And the one that made God to be dwelling in you is Jesus.
Praise God.
Hallelujah.
Láti ní ẹ̀mí ara ẹ̀mí èṣù mọ̀ọ́mọ̀ mú kí Ádámù ó jẹ èso.
The devil make Adam to feed on the fruit.
Ó ti mọ̀ pé tó bá ti jẹ èso yẹn.
You know when Adam feed on the fruit,
Ojú ẹsẹ̀ ní ẹ̀mí àwọn wọlé, ẹ̀mí Ọlọ́run.
the spirit of flesh will go in and the spirit of God will come out.
Ẹ̀mí ara àtẹ̀mí Ọlọ́run yàtọ̀ síra.
The spirit of flesh and the spirit of God differs.
Àgọ́ ara ni Ọlọ́run dá fún èèyàn, kò ní kò fún ẹ̀ kò fi ní ẹ̀mí.
God created body, not the spirit of flesh.
Ẹ̀mí Ọlọ́run ní ń darí ọkàn àti ara.
It is the spirit of flesh controlling the soul and the body. But immediately man fell on the fruit, the spirit of flesh came in.
Ẹ̀mí ara wọlé. Ẹ̀mí ara sì ní í sin ẹ̀ṣẹ̀.
And the spirit of flesh nurtures sin.
Bí ọkàn èèyàn ṣe bàjẹ́ tí àgọ́ ara náà ń sinmi.
And the soul of man became corrupted and the body also nurturing it.
Ó ní Jésù wá mọ̀ọ́mọ̀ kú nítorí igi àgbélébùú.
And Jesus deliberately died on the place of the cross
Láti rán ẹ̀mí yìí láti dára ẹ̀mí èèyàn padà.
to redeem the soul of men, to redeem the heart of men, to redeem the body of men away from the power of darkness, away from the power of demons, away from demonic powers, away from the power of enemies, away from evil.
Láti rán ọkàn èèyàn padà. Amen.
Amen.
Nítorí náà, daddy àti mummy.
Therefore, that among Jesus bought salvation for us.
Jésù ra ìgbàlà padà fún wa.
These are things he has bought.
Jésù ra ìdáríjì.
He bought forgiveness. Everyone say forgiveness.
Amen.
Amen.
Jésù ti ra ìdáríjì.
He bought forgiveness.
Ọlọ́run ṣe fún àwọn akọni.
Thank God for the choristers.
Ìràpadà ìtàn ìyanu.
We say redemption, a glorious story, a joyful thing for every one of us. Jesus
Ọkùnrin àti àwọn nǹkan mìíràn máa ń sọ ṣùgbọ́n láì mọ̀.
put some song we don't.
He had bought forgiveness for all.
Jésù ti ra ìdáláre.
Jesus had bought justification.
Àwọn tí Jésù ti rà.
These are the things Jesus had bought.
Ẹgbẹ́ nínú store Olódùmarè.
Now in the store of the Almighty God, Jesus had bought anyone that believes on me.
Jésù ti rà wípé ìdáláre ni o.
This justification, forgiveness, or sanctification he had bought.
Ìsọdi mímọ́ Jésù ti rà.
Listen, victory Jesus had bought.
Ìṣẹ́gun Jésù ti rà. Ẹ ṣí Bíbélì yín sínú ìwé Éfésù orí kìíní.
Open your Bible, Ephesians chapter 1.
Ìwé Éfésù orí kìíní.
Ephesians chapter 1.
Màá sáré kẹsẹ̀ kẹta.
I'll read verse 3.
Ó ní olùbùkún ní Ọlọ́run àti bàbá Jésù Kristi Olúwa wa.
Blessed is the Lord our God and our Father Jesus,
Ẹni tó fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi.
for who has blessed us by giving us every spiritual blessing in heavenly world by Christ. And he mentioned it all to verse 12.
Ìdáríjì.
Forgiveness.
Listen to me.
Gbọ́ mi.
Ìdáríjì.
Forgiveness.
Jésù ti rà.
Jesus had bought it.
Ó gbà tí ó ti ẹni pé ó irú ìgbàgbọ́ wo lèèyàn fi gbà lórí.
By what faith do we acquire those things?
Ìdáláre.
Justification.
Lọ́gbẹ́ nínú ìran mi wọ́n ti dá lórí ìlẹ́bi. Nínú ìjọba èṣù wọ́n ti dá lórí ìlẹ́bi.
In some generation, they condemn some people in the realm of darkness, they condemn some In the powers of darkness, they condemn some people.
Nínú ọjà òkun wọ́n ti dá lórí ìlẹ́bi. Jésù bí irú ẹni bẹ́ẹ̀ bá wá sọ́dọ̀ Jésù.
If that kind of person can come to Jesus, Jesus had bought it.
Jésù ti rà á. Ìdáláre.
Justification, victory, deliverance, blessing.
Ìṣẹ́gun. Ìtúsílẹ̀. Ìbùkún. Gbogbo ìbùkún nípa tẹ̀mí àti tara.
Every blessing spiritually, physically.
Gbogbo ìbùkún tẹ́ bá sọ wípé ìbùkún ẹ̀mí.
When they say spiritual blessing,
Abẹ́ ìbùkún ẹ̀mí gbogbo ìbùkún ara wa.
the under spiritual blessing, the physical blessing.
Jésù ti rà á.
Jesus had bought it.
Ẹ̀gbọ́n mi, mo fẹ́ kí ẹ̀wà ẹ̀yin màmá bàbá.
Listen to me, I want each and every one of you your attention to be here.
Ìràpadà yìí ṣe ìràpadà ayé yẹ tí ó mú ìyá lọ òdòdó tàbí odò Kúdẹ̀tì.
It's not a fake one that they take it to the riverside.
Tí ó fi wọ́n padà wọ́n ṣe ìràpadà tí ń kọ́ wọ́n wò.
That they are beating you like brooms, that's not.
Ojúlówó ìràpadà ti Ọlọ́run.
Genuine repentance that is of redemption that is of God.
Ìràpadà eléyìí ẹsẹ̀ tí ìyẹn wọṣọ funfun.
This redemption is not the one that you put on white garment.
Ẹsẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń yà kẹ̀kẹ́.
It's not the one you have sponges.
Ojúlówó èṣù ló fún ẹ ní ayédèrú ìràpadà.
The devil gave them a fake form of redemption like that. The original form of redemption.
Jésù kú lórí igi.
Jesus died on the tree. Listen,
Wọ́n ti ń pàmò èèyàn lórí igi tipẹ́.
people have been killed on the tree for so long, but they kill them for their own sin.
Ṣùgbọ́n wọ́n pa wọ́n nítorí ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n tí Olúwa mi Jésù.
But for the sake of my Lord Jesus Christ, not for his own sin, not for his own sin, but for the sin of you and I.
Kìí ṣe torí ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n torí ẹ̀ṣẹ̀ mi àti. Ìdí nìyẹn ìgbà tó tójú ẹ̀ tó ṣe gbogbo ẹ̀.
And that's the reason why when it got to a point, he said, "It is finished."
Ó ní ó parí. Ó ní ó parí.
He said, "It is finished."
Ogun ilé bàbá mi ti kàn jẹ̀mọ́.
Paternal problem of my womb, encounter problem, encounter calamity, maternal problem, and in-law problem has encountered calamity.
Hallelujah.
Hallelujah.
Ọmọ ìdí rẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀.
You know the reason why I've said that?
Torí pé mo ti gba Jésù.
Because I received Jesus and I understood.
Mo sì mọ tí mo gbà. Amen. Tó jókòó ẹjọ́ dáadáa.
Balance you see very well now.
Nígbà ìdájọ́ wa.
We are here together.
Èrò àti ètò Ọlọ́run fún ìràpadà èèyàn.
The thought and the plan of God for men's redemption.
Àwọn ká mi lára tí mo bá rí onígbàgbọ́ mìíràn tó ń lọ sí church tó wá ń ká gílùtù ẹ̀.
Don't you got whenever I see some believers that goes to church and squeeze themselves,
Tó wá lè bí aláìsàn bí aláàárẹ̀.
is walking like an ill person, an ill person.
Ẹ jẹ́ kí n sọ fún yín.
Let me tell you something.
Even bí èèyàn bá dẹ́ṣẹ̀, kò dára.
Even if you sin, it is not good.
Ihun tó burú jù ni pé kí ẹni yẹn ọmọ ṣetán àti dìde.
The evil thing is for the person not sure to rise up again.
Òun ó lè kú síbẹ̀.
He might die there.
Ṣé tí mo sọ yé yín?
Do you understand?
Tí èèyàn bá dẹ́ṣẹ̀, tó bá ti tètè máa tó ń ṣe pé tó ń ṣe tó lè wá sí Káfárì.
When one sins, when you admit what you have done as wrong, and you come to Calvary, forgiveness at the cross.
Ẹgbọ́n ti ra ìdáríjì yẹn. Ṣùgbọ́n ó ti ní ìgbésẹ̀ tí ó gbé.
But there are steps to be taken.
Tó bá ti wá sí Káfárì, tó jẹ́wọ́.
When you come to Calvary, that you confess, that you sorrow your heart, you cry, and anyone that does it, you see it in his life, you see it in his life, the sign, hallelujah.
Tó bá ti ṣe bẹ́ẹ̀ ti rí inú ayé. Mo fẹ́ kí àwọn nǹkan kan kó yé yín.
I want you to understand some things.
Ẹ mo fẹ́ fi ṣe àpẹẹrẹ fún yín.
I want to give you some examples.
Bóyá nìkan tó ṣe wípé ó tiraka láti wá owó.
Maybe someone struggled to have money.
Bóyá ó lọ sí Èkó ló ti lọ gbàrú tó sáfi wá owó.
He went to Lagos and struggled a lot to have money.
Ó sábẹ̀ máa tẹyin.
Now you want to be selling egg.
Ó fẹ́ máa tẹyin.
You want to sell egg?
Ó ti rí poultry kan tí wọ́n ti ń tẹyin.
You see the poultry where it is sold.
Pé pásítọ̀ kiri wọn sí poultry ńlá.
That pastor has a big poultry. You want to have
Ó sì máa lọ sí Èkó ti gbọ́ gbogbo owó yẹn ó wà lọ gbẹ̀yìn.
And all the money he used to work.
Inú tí a rù wọ́n gègé.
And he was bringing the egg,
Nǹkan kan bá sì yọ ṣubú.
and something make him sleep.
Gbogbo ẹyin ń bá fún.
And all the eggs broke.
Ohun tó ṣẹlẹ̀ ni mo fẹ́ kí ó yé Torí ẹlòmíràn tó bá sọ wípé tó máa ń pè tí ń pè ní ìbànújẹ́ fẹ́ṣẹ̀.
I want you to understand something. What they call sorrow for sin.
Kì í ṣe pé yóò rẹ́rìn, ẹ̀yin kan tó mọ̀ ẹ máa bá káàánú.
Smile, you say You will know when someone sin.
Tí èèyàn bá dẹ́ṣẹ̀ ní tí Ọlọ́run ẹ irú ẹni yẹn.
That person,
Ẹ sọ fún mi yọ bí ẹyin ń ṣe bọ́ọ̀lẹ̀ báyìí ní ọ̀bà rẹ̀ ni.
As a person, as a for the person smile,
Yóò wá wá sílẹ̀ yóò ní ẹ wò níbi mo ti ń lọ lẹ́yìn.
you see while I'm going, those eggs broke.
Ṣẹ́rí bó ti dàgbà lágbà tó.
As old as he might Sweat will come over him.
Àánú ọkọ̀ bò. Yóò jókòó.
He will sit.
Yóò bù sẹ́kún.
He will cry.
Níbo ni màá ti bẹ̀rẹ̀?
And say, "Where will I begin again?"
Tí mo yóò wò fóṣù 6 ló fi lọ sékòó Gbogbo èrò tó bá ń lọ lójú ọ̀nà yóò bá pa
Maybe for 6 months he went to Lagos. All the passers by will pity him.
Kíní yóò bí ṣùgbọ́n ẹ̀ ni wọ́n bá pìtì ni wọ́n fà dìde.
They will pity him and
Yóò jókòó ní kése pé yóò máa.
He will sit, not that he will go.
Ẹ bá rí ẹni tí irú ẹ ṣẹlẹ̀ sí.
If you have seen someone that have and is smiling, you know he's not in his right senses.
Tó bá wá ti tó ń rẹ́rìn lọ. Ẹ ti mọ̀ pé nǹkan ti mú.
Something is
Bẹ́ẹ̀ ni ẹni ọmọ Ọlọ́run tó bá dẹ́ṣẹ̀.
Also a child of God that sins.
À ń rí àmì ní èèyàn kan tó bá pìtì.
Even yourself, you see the sign on him, you pity him. That this one, you have pity on him.
Hallelujah.
Hallelujah.
Irú ipò téèyàn fi ń wá sí Kábárì nù tí fi ń gba ìdáríjì.
These are the position for one to come to Calvary and seek forgiveness.
Jésù ti ra ìdáríjì yẹn.
Jesus had bought forgiveness.
Ṣùgbọ́n ẹni tó tàbí ó ti dáríjì.
But anyone that will receive it will do that.
Mo ń sọ fún wa ní. Èyí ò lè ṣe tí ò dáa kó máa ṣògo lórí ẹ̀.
You cannot do something wrong and be glorifying yourself in it.
Tó bá ti lọ lọ́sẹ̀ tó ti mọ̀ tó wà kẹjẹ lórí.
Once you admit your mistake and you are sorry for it,
Ẹlẹ́mìí èṣù ni o, àtẹ̀sí ni o kò lágbára.
either the possessed people or the devil himself, God does not permit them over you, they are powerless.
Tí wọ́n bá sì ti sẹ́tù pẹ̀lú Ọlọ́run.
And when you are reconciled with God, what God has done.
Inú fi sọ nínú ìwé Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 2.
First John chapter 2, verse 1 and 2 said, "My little children, if anyone sin, we have an advocate."
Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá dẹ́ṣẹ̀, a ní alágbà. A ní alágbà.
We have an advocate.
Wọ́n bá sọ pé alágbà.
What is an advocate?
Tí ẹ bá súnmọ́ lọ́ọ̀yà.
If you're closer to lawyers,
Èyí pa bẹ́ẹ̀ bá fẹ́ kí lọ́ọ̀yà ò gbé ẹjọ́ yín kó gbẹ́jọ́ yín rò.
if you want the lawyer to be your counsel, you not tell lies.
Èyí parọ́ fún. Ẹ sọ bí nǹkan ti rí gẹ́lẹ́.
You tell him the plain truth for him to know the way to go.
Ẹni yóò wá fi mọ̀ pé yes. Bó Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá parọ́ fún èyí lè
When you tell lies, you can go to jail.
Bí nígbà tó sọ wípé àwa ní alágbàwí kan.
When it says that we have an advocate,
Ó ń sọ nípa bí ẹni tó dẹ́ṣẹ̀ ni ó ṣe lọ sọ́dọ̀ Jésù.
he's talking about how the sinner will go to Jesus and confess himself.
Èyí ẹ ṣe wípé Olúwa.
Not that Lord,
Ó lè gbà bíríbírí kó o má sì ronú kú wa.
You might fast marathon and not even repent.
Ó ní ló lè gbọ̀ngàn jẹun kí inú bí inú rẹ bá ṣe bàjẹ́ lórí tó o ṣe tí ò dáa.
The way your heart is sorrowful over that evil thing you have done will tell how God will forgive you.
Ẹni yóò sọ bí Ọlọ́run yóò ṣe dáríjì. Ó ní orí igi àgbélébùú.
The malefactor of the tree. He said, for us, we are sinners.
Ìyà ẹ̀ṣẹ̀ tiwa ló mú wa bọ́ síbẹ̀.
The suffering of our sin is this, but you are not a sinner. I'm talking about the provisions of God, the plans of God for the life of men.
Ètò Ọlọ́run fún ìràpadà ayé
The plan of God for the redemption of the life of men. Listen and understand.
Kó sì jẹ́ ọ. Jésù ra gbogbo ìṣẹ́gun.
Jesus has bought all victory. Everything he had bought.
Gbogbo nǹkan mi ò ní nǹkan tí Jésù rà padà.
I never see what Jesus never buys for us.
Èṣù ti Èṣù ti pòfo.
The devil has used back.
Ẹ sọ wípé Èṣù ti pòfo.
Say the devil used back over my life.
Hallelujah.
Hallelujah.
Ní oṣù kẹrin.
And the fourth month,
A ti pinnu rẹ̀ pé gbogbo nǹkan ìkíní àánú lẹ́yọ kọ̀ọ̀kan ni.
We decide that all things, receiving victory, receiving blessing, we take it one after the other,
Gbígba ìṣẹ́gun, gbígba ìbùkún. Mo ti àti mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ó ti pòfo.
but he has lost the battle.
Mo ló ti pòfo.
I said he lose the battle.
Ẹ bá sọ sí wàhálà ní
See, Pastor, this problem is not too much now. We make a youth convention last week, even convention now, why not rest? Bible study, everything is for you.
Torí ẹ mọ̀ pé wọ́n ní kókókó ní ẹran pa àdìtí.
Because a deaf has to be emphasized well.
Tó ẹlòmíì ò bá gbó kó gán gbé jókòó báyìí jókòó.
You don't emphasize this for him well. Says
Wákàtí báyìí ọjọ́ méjì mẹ́ta.
these days, these hours,
Ọ̀rọ̀ máa kó lórí òun sí.
his issue will not.
Nítorí náà bó ti dé má lọ lé o.
Therefore, as you have come, don't go home.
Ó ti lójú àwọn àìsàn kan téèyàn bá lọ sí hospital tí wọ́n kàn treat ẹ̀ wọ́n ní ọmọ lọ.
There's some sickness that when you get to hospital, they will treat and say, go home.
Àwọn aláìsàn kan lọ tó ṣe pé wọ́n dá dúró síbẹ̀.
There's some patients they will say to stay.
Bẹ́ẹ̀ni, àwa dúró hospital Elédùmarè làwọn.
Now we come to the hospital of God.
Therefore, don't be haste, calm down
láti gba àwọn nǹkan wọ̀nyí.
To receive those blessings.
Gbọ́.
Listen,
Ohun tí à ń sọ fún mi mo ń sọ fún ọ.
What I'm told is what I'm telling you.
Bí kò sẹ́ni kankan tó soríire nínú ìran yín.
That no one has been fortunate in your generation doesn't make you prosper.
Even oríire òní, oríire òní, oríire tó ṣe kò ní gbèdéke.
Even your goodness is imaginable. That is called grace.
Oore ọ̀fẹ́ ò ní ọmọ ṣe tí ò dáa.
Grace does not give you
Oore ọ̀fẹ́ ni pé kó o lè ní agbára láti ṣe nǹkan tó dáa tí èèyàn kẹ́kọ̀ọ́ náà ìfẹsẹ̀ èèyàn lásán ò lè ṣe.
Grace is the power to do something an ordinary man cannot do.
Nígbà tí oore ọ̀fẹ́ fún ọ láti ṣe nǹkan.
That you are given grace to do something, live a holy life, you prosper.
Hallelujah.
Hallelujah.
Nítorí náà, má wo ara rẹ bí àwọn tí a jọ bí yín mọ́.
Therefore, don't look yourself as the one that together. Consider yourself as special.
Ìràpadà ni wọ́n ń sọ.
I'm discussing redemption.
Amen. Ìràpadà.
Redemption.
Ìràpadà.
Redemption.
Ìràpadà.
Redemption.
Ìràpadà.
Redemption.
Kò sí nínú ẹ̀sìn mìíràn.
It's not in other religion.
Jésù fi gbogbo ara rẹ̀, gbogbo ẹ̀mí àti ẹ̀jẹ̀ rẹ̀ ó fi rà ọ́ padà.
Jesus, by all his body and all his blood, teach. Listen.
Kúrò lọ́wọ́ ẹ̀mí ikú àìtọ́jọ́.
Away from the spirit of untimely death. Away from poverty.
Àìní.
Away from lack. Away from pain. Away from death.
Ìdálẹ́bi èṣù.
Away from the condemnation of sin.
Ẹ́? Kúrò nínú ìdájọ́ oró.
Away from fury judgment.
Jésù fi ikú tó kú lórí igi rà á padà.
By the death of Jesus on the cross, he bought everything.
Ẹ sọ pé ó ti ra gbogbo ẹ̀.
Say he bought it all for me.
Mi ò gbọ́.
Say it loud and clear.
Ẹ lè ṣí Bíbélì yín kẹ́ ẹ wò.
Open your Bible and see something.
Ìwé Pétérù kìíní.
First Peter chapter 1,
Orí kìíní. Ẹsẹ̀ 18.
Verse 18.
Ẹ̀yin mo ti sọ lọ́rọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn inú owó ni.
I want you to see by yourself as well.
Ẹsẹ̀ 18 àti 19.
Verse 18 and 19. Have you seen that?
Níwọ̀n bí
For you know,
níwọ̀n bí ẹ̀yin ti mọ̀
for you know,
a kò fi ohun tó díbàjẹ́ rà yín padà.
You are not redeemed by corruptible things.
Ẹ́, bí wúrà tàbí fàdákà nínú ìwà ẹ̀sìn kúrò lọ́wọ́ èṣù yẹn tí ẹ̀yin jogún látọ̀dọ̀ àwọn bàbá yín.
Gold, silver, vain characters Inherited from your fathers, or by the
Bí kò sí ẹ̀jẹ̀ iyebíye. Ìwọ tó bá ṣe àìsàn ní.
You that you are in the sickness here.
Tí ẹ̀mí àìsàn sì ń sọ fún ọ pé àfi tó bá dàkúkọ díẹ̀.
And the spirit of sickness tells you unless you see your God, the spirit of sickness will vanish away from your life.
Àwọn ẹ̀mí tó jókòó sínú ayé ẹlòmíràn sọ pé
Some spirit that sit in his life will say until you give him cock, Cock or what?
sọ pé àkùkọ fún àkùkọ ni. Mo àní o wípé àkùkọ fún àkùkọ.
Say nothing like cock.
Amen.
Amen.
Jésù ju àkùkọ lọ.
Jesus is superior to cock.
Jésù ni gbé Jésù, gbé Jésù mo fún ọ.
Say, I give unto you.
Amen.
Balance the seat very well now.
Yìí tí Jésù ti rà gbogbo nǹkan.
What Jesus has bought so that your life, Jesus has bought them.
Jésù ti rà padà. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi Kí n fi wá bọ́ sí abala kẹta.
But one thing I want you I want to relate to point three.
Ká pé ẹnìkan tó fẹ́ràn yín.
Someone that loves you,
Bóyá ó lọ sí Shoprite.
Maybe he went to the ShopRite.
Ó wá lọ bá wọn.
And
Ó ní èèyàn nǹkan tó ń fẹ́ràn o.
He saw one of his people that he loves,
Ó sì kọ orúkọ yín.
And he writes down your name.
Òun fẹ́ kí ẹ mọ òun máa mọ oúnjẹ àárọ̀ àti tọ̀sán àti talẹ́.
About your breakfast, lunch, and supper, anything you give unto him.
Gbogbo tó bá ti fẹ́ jẹ, ẹ máa bá ní gbé fún. Ó sì ti ṣe, ó ti pé ẹ máa gbé fún, ó ti rà.
But you has bought it for you.
Ó ti fi sílẹ̀. Ó sì pè yín náà ní mo ti rà.
And called you and said, I bought it.
Ẹ wàá lọ sí Shoprite.
You now go to ShopRite, And then you get there.
Lẹ́wàá débẹ̀. Ẹ wàá sọ pé èmi ni ẹni tí wọ́n ní wọ́n ti ra.
I'm the one that something has been bought for.
Proof ẹ̀. O ò rí mú mi.
Why can't you see my clothes?
Àbí o rí ojú mi pé mo jọ ẹni?
Can't you see my eyes that resemble the person?
Wọ́n kọ ọlọ́pàá tí ó wà.
They will call the police to arrest the person.
Ohun tí ó ṣe ni wípé yóò proof rẹ̀.
What you will do is You will identify yourself.
ID tó gbé orúkọ yẹn.
Identity that portrays the name.
Àwòrán tó gbé
The picture that portrays.
Ó ti ní ìgbésẹ̀ yẹn tó bá ti ṣe é sílẹ̀ ní.
When you do that, they will give unto you.
Ìyẹn ló mú mi bọ́ sí abala ìkẹta.
Now I'm led to point three.
Ìyẹn ló mú mi bọ́ sí abala Ní mo pè ní èrè àti ìgbésẹ̀ fún gbígba ìràpadà.
Now I'm led to point three. Benefits and steps to receive redemption.
Kí ni ìgbésẹ̀ tó gbé tó fi Gba ìràpadà.
What is the step you will take For you to receive redemption.
Kí sì ní èrè rẹ̀?
And what are the benefits?
Kí ni mo pè ní èrè àti ìgbésẹ̀?
I call the benefit and the steps for receiving redemption.
Láti gba ẹgbọ́n, ẹ lè jí ní wípé, "Pásítọ̀, gbogbo tó ń sọ yẹn lómi bẹ́ẹ̀ ṣọ́ọ̀ṣì tó sì kú ní ogun náà."
You can ask me that, "Pastor, all these things you say, some people are in church and die in problems, some people are this and that, what happened?
Kò ní ID.
He doesn't have the identity card.
Kò sì lè sóò rẹ̀.
And he cannot even prove himself.
Ẹ́ yìí tí Jésù ti rà ní.
It was what Jesus has bought.
Ó ṣeé ṣe kí wọ́n ra nǹkan fún yín Shoprite, tẹ́ ẹ̀ bá lọ síbẹ̀ yóò rà yóò
Possibly something is bought for you at ShopRite. You don't go there.
Wọ́n ti ní ìgbésẹ̀, ẹ lọ síbẹ̀.
When you go there, Hallelujah.
Nítorí náà, praise the Lord. Amen. Láti gba àwọn nǹkan tí Jésù rà padà fún wa yìí.
To buy, to get the thing Jesus had bought for us,
Gbogbo èèyàn pátá ló wà fún.
is available for all men.
Gbogbo èèyàn tó bá ti gbàgbọ́.
All men that believe in him.
Láì ní ẹ̀yà, tẹ̀sìn, tètè
Not considering religion, culture, language.
Ṣùgbọ́n ẹni tí ó bá gbà, ìgbésẹ̀ tí ó kọ́ gbé, yóò mọ ara ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀.
For anyone that is to receive it, steps to be taken, You have to know yourself as a sinner.
Yóò mọ ara ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀.
Identify yourself as a sinner.
Yóò sì gbà pé òun ò lè gbára àwọn.
And you will know that you cannot save yourself.
Bí aṣọ béèyàn bá lòun ò ní wọṣọ dúdú, òun ò ní wọṣọ colour mọ́, aṣọ funfun kínníkínní ló wọ́n máa wọ̀, bàtà funfun, gbọ̀sẹ̀ funfun, kò gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
If you say only white garment, white socks, white shoes, what you be wearing, that doesn't save you from sin. Listen.
Téèyàn bá sọ wípé òun ò sí ẹ̀ní jáde mọ́, inú ilé ní máa gbé.
If you say you are not going out again, that you are going to be in the house, that you are not going to see the sun, that doesn't save you from sin.
Kò gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Inú ilé náà ni ó ti gbé ẹni, ṣé yóò kí òwú létí ni?
You put wool on your chest, you see someone shout, And you be annoyed.
Yóò ti gbé èèyàn kan tí ó kígbe là tí inú ó bí. Inú ilé náà ni yóò ti rí nǹkan kan báyé kú ní ọ̀wọ́
That same house, maybe a rat will come in and will eat the food.
tí ó jẹ ń jẹ Ó ṣe wú eku.
See this rat,
Ẹ inú ilé náà ni.
That same
Bí èèyàn bá fi nǹkan tó dá nǹkan bojú tí hàn rí ojú ẹ̀ padà.
When you veil yourself up without
Kò gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ torí pé ẹ̀ṣẹ̀ dá sọ.
Sin, because sin is in the nature of man, in the blood and nature of man.
Inú ìṣẹ̀dá èèyàn, inú ẹ̀jẹ̀ àti ìṣẹ̀dá Ìgbàgbọ́ nínú Jésù Kristi nìkan ní máa ń operate ẹ̀ kú.
And it is only full of faith in Jesus that uproots it.
Nítorí náà, tí o bá mọra ẹ̀ ní ẹlẹ́ṣẹ̀,
Therefore, when you identify yourself as sinner,
o tún gbọdọ̀ gbà pé ò lè gbà rẹ̀.
you must admit that you cannot save yourself.
Ìkẹta ni pé ó lè jẹ́wọ́.
Number three, you confess.
Ká máa ń sọ nípa ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
We talk about confession of sin.
Kì í ṣe pé Olúwa, ẹ̀ṣẹ̀ àfẹnudá.
Not that, Lord, The sin I committed with my mouth, sin I committed with my eyes, sin I committed with my hands.
Wọ́n sọ tó fojú ń dá.
You will tell the particular thing you do. You say that, Lord, I look pornography.
Lókè ló fẹ́ ní ṣe Àbọ̀ mutí.
Or you do with your mouth, you curse, or you drink, or you smoke, and you say, Lord, this is what I'm doing in particular.
Àbọ̀ mugbó. Ó máa sọ pé Olúwa, nígbà ìlò ń ṣe.
That's called self-confession. This is what I am.
Bí mo ti rí nìyí.
This is what I am.
Mo bá fẹ́ràn obìnrin.
You love women, immorality, you love men.
Sọ ni.
You say it to that, Lord, this is what I am.
Olúwa, bí mo ti rí nìyí. Bí mo ti rí nìyí.
This is what I am.
Ìkẹrin.
Number four,
Ó ṣetán láti kọ ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀.
you be ready to forsake that sin in you.
Mo fẹ́ kí n tí mo ń sọ, mo fẹ́ kí kó yé yín.
I want you to understand my words.
Ó ṣetán nínú.
You be ready yourself.
Ó kórìíra.
You will dislike it.
Ó ṣetán láti kọ̀.
You be ready to forsake it.
Àti adùn ẹ̀ṣẹ̀.
And the pleasures of sin.
Àti gbogbo ohun tó jẹ mọ́.
Everything that deals with sin.
Ọlọ́run fẹ́ rí ṣíṣe tán yẹn.
The Lord wants to see your readiness.
Ẹ wo nǹkan.
Look up here.
Ẹ̀yin ẹ wo ọmọ mi.
Look at this, my young child.
Ká ní mo fẹ́ kó gbé kinní yìí.
If I want him to lift this thing,
Ṣùgbọ́n kò lè gbé.
but he couldn't take it up.
Ṣùgbọ́n mo èmi sì jókòó ní.
And I sit down here, and he comes there,
Ó wá wá síbẹ̀. Ó wá ń ṣe ó fẹ́ gbé.
Wants to lift it.
Ohun tó ṣẹlẹ̀ ni pé màá fọwọ́ tì í, màá ràn lọ́wọ́.
What happened is, I will assist him.
Torí pé wọ́n bá jókòó síbẹ̀ yẹn tó sàn sọ pé òun fẹ́ gbé tí n bá rí ìṣiṣẹ́ tán nú ẹ̀.
If you sit there, if I don't see readiness in him, I cannot help him.
Ìgbésẹ̀ náà lè ràn lọ́wọ́. Ṣùgbọ́n ní pé mo rí pé ọmọ tó sí pa ni.
But I see that he's ready.
Ìní màá fi ṣe sẹ́yìn tí mo ń sọ yé wa.
Do you understand?
Mo ti rí àwọn tó mu títí ẹ̀ sì kú sínú ọtí yẹn.
I've seen many people in drunkenness and they died there.
Ọtí pa wọ́n. Orí wọn pé ìtọ̀ ṣúgà mú wọn.
Diabetes was on them, they died there.
Ní tí ó sì máa sọ náà ni pé báwo ni mo gbàdúrà fún akọ́lọ́ ọmọ gbọ́ tí ẹnu
And what we will say is, keep praying for us so that the Lord take alcohol away from us.
Ó gbé gbèsè.
You see, you take a step.
Ǹjẹ́ wọ́n gán kórìíra ọtí?
Do you also dislike the alcohol?
Ǹjẹ́ o kórìíra sìgá?
Do you dislike cigarettes?
Ǹjẹ́ o kórìíra igbó?
Do you dislike hemp?
Ǹjẹ́ o kórìíra ìṣekúṣe?
Do you dislike immorality?
Ǹjẹ́ o ṣetán láti bọ́?
Are you ready to be free?
Ọlọ́run fẹ́ rí ṣíṣe tán
The Lord wants to see that readiness in you.
Ìkórìíra ẹ̀ṣẹ̀ yẹn nínú èèyàn.
Dislike of sin in men.
Àti ìgbésí àtúnṣe.
Ṣe.
And the steps to restitution.
Gbogbo àwọn ọ̀rẹ́ tí ń ṣe ó fi wọ́n sílẹ̀.
All the friends that are doing so, you forsake them, you flee from them.
Hallelujah.
Hallelujah.
Ó wà á mọ̀ mọ̀ pé Jésù sí
Now you call Jesus into your life.
Ìgbésẹ̀ ni mò ń kà yẹn.
I'm discussing the steps.
Ó mọ̀ mọ̀ pé Jésù sínú ayé.
You call Jesus into your life.
Tó bá jáde tó ń gbọ́rọ̀ yìí.
When you steal and you are listening to this word, once you know what you are doing is wrong, and you are ready in your heart to forsake it, the Lord will save you.
Tó bá ti lè mọ̀ pé tó ń ṣe ò dáa. Tó sì ṣe tán nínú ọkẹ́ láti fi Bóyá fi ṣe ọ́ ni o.
Maybe it was inflicted on you, or by yourself you permitted it.
Tí o bá ti lè mọ̀ pé tó ń ṣe ni ò dáa.
Once you identify that thing as wrong, and you are sorrowful, you feel contrite for it,
Tó bànújẹ́ tó bọ̀ jẹ́. Tí o sì ṣe tán láti fi sílẹ̀.
and you are ready to forsake it.
Tó bá pe Jésù pé Olúwa.
When you call upon the name of Jesus, Lord, the Savior, Savior, I give my life unto you.
Olúwa gbà mí.
Lord, save me.
Mo fi ìdarí ayé mi.
I give the control of my life to you.
Mo gbàgbọ́ tó gbẹ́kẹ̀lé.
You believe and rely on me.
Tó bá náà mọ̀ fi ara rẹ sílẹ̀ láti máa gbọ́rọ̀ rẹ̀.
And you surrender yourself to listen to his words.
Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé ẹ̀mí yóò kó jáde lára.
What will happen is that spirit will come out of your body.
Màá sọ ẹ̀rí kan fún yín.
I'll tell you a testimony.
Ọkùnrin kan bẹ.
As a man,
Sìgá ni wọ́n fi ṣe.
he was inflicted with cigarettes.
Ó mu sìgá débi wípé ọwọ́ rẹ̀ gan báyìí.
He smoked cigarette with his hand and the finger stick.
Kò sí bó bá ń lọ bó sùn lọ́wọ́
Even when he sleeps, his hand are stick together.
Kò lè mọ́ mu sìgá tọ̀sán tó
He always smokes cigarettes day and night.
Tó bá yóò fi sìgá lọ rí ni.
Cigarette at his head while sleeping.
Ọlọ́run ṣe àwọn wọ́n wàásù fún.
Thank God they preached to him.
Wọ́n wàásù fún.
They preached to him.
Ó sì ó ní ó wò lè má mu sìgá.
He said he cannot do without cigarette. That can he smoke cigarette to church? They said no problem. They said smoke it.
Ó sì wà.
And he came and he was smoking.
Ó sì mú lọ́rọ̀ ọjọ́ tó kọ́ lọ sọ́ọ̀sì ó mú.
The first day he went there, he smoked. He smoked.
Ìyá yọba bá ti dijú yọ sáré lọ.
At the time when they are praying, he will go out and smoke.
Olúwa gbà mí o.
Say, Lord, save me.
Olúwa gbà mí o. Pásítọ̀ ní sáàmù wa.
The pastor said, just be calm.
Sáàmù wa.
Just be calm.
Ṣó fẹ́ ó ní
You want to be free? He said he wants to be free.
Bí ẹ bá ti bó bá ti wá bí ẹ bá ti ń gbàdúrà.
When they are praying as well, you go out again. You will go out and smoke.
Ṣùgbọ́n ó ń wá. Ó ń gbọ́.
He's coming. He's listening.
Olúwa gbà mí.
So Lord, save me.
Mi ò fẹ́ ṣe kíní.
I don't want to do this thing again.
Bí ó ti gbàgbé àti mú nìyẹn.
That's why he forgot to smoke it.
Ó ń gbàgbé láti mọ̀.
He forgot to smoke.
Bí ẹ̀mí yẹn jáde lára.
The spirit went out of his life.
Kìí ṣe tí ń mu, kìí ṣe páálí kan.
Not just a packet, not two packet, not three packets. He will smoke and smoke and smoke.
Ó wá ó sì di wípé yóò wá mú ẹyọ kan ẹyọ kan gàgà kan báyìí. Yóò wá mú yóò bá ti mú díẹ̀ yóò kàn paná rẹ̀ yóò ju àpò
And when he eats just one, he will not be able to finish. At the time, he doesn't even smoke at all. He forgot to make us cigarette. That spirit went out of his life.
Kò sí ní tó fi jáde.
There's nothing why the spirit went out. He make his
Ó gbàgbé ó mọ̀ pé tó ń ṣe yóò dá.
He knew what was doing wrong.
Ó sì mọ̀ pé òun ò lè dára.
And he knew he cannot save himself.
Ó ti mu tọ́ntọ̀n, ó ti ṣe gbogbo rẹ̀, ó rí pé òórùn ní tọ́ntọ̀n.
He has slipped up and everything.
Kì í ṣe pé ẹ̀mí yẹn ló ń lé jáde.
Not that the spirit went out.
Wọ́n fi fi Jésù ló sì dá.
And the shame Jesus If you also can do that, these are steps to receive redemption.
Bí wọn náà bá lè ṣe. Ìgbésẹ̀ tá a fi gba ìràpadà Ìgbésẹ̀ tá a fi gba ìràpadà.
Steps to receive redemption.
Ó fi àkókò sílẹ̀ láti máa darapọ̀ máwọn ọmọ Ọlọ́run kó máa gbọ́rọ̀ Ọlọ́run
You spare time to join the congregation of the children of God to listen to the word of God like this.
Ó fi
You spare time to pray.
Ó wàá gbé gbogbo ọkàn rẹ lẹ̀.
And then you are going to rely all your heart on Him.
Èsè ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ.
Not the what people are saying. You will rely on Jesus. You rely on His power.
Ó sinmi lé ọ̀rọ̀ rẹ̀.
You rely on His word.
Ohun tí ó ṣẹlẹ̀ ni pé gbogbo ayé rẹ ti wù kó tóbi kó bá tóbi ní ìlú Ìbàdàn yóò rà mọ́.
And what will happen is, as great and terrible your problem is, you find a way to do what?
Ikú ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé tí mo ń sọ yìí.
The faith and trust I'm talking about,
Ẹsẹ̀ bí kéèyàn máa tàbí òtún máa lọ lé ìyẹ̀mí wò.
not for you to be praying and go to the house of native doctor,
Ẹsẹ̀ bí kéèyàn máa tàbí òtún máa lọ ní àwọn tí máa ń gbé jìnnìjìnnì tí ó wọṣọ funfun.
not for you to be praying and go to celestial homes.
Gbogbo oyún ni ó pàtì.
All those things are going to forsake them.
Ohun tó ń ṣẹlẹ̀ òmíràn nìyẹn.
What I'm saying is this.
Àwọn akọ́kọ́ tó bá ti wá bí.
When you come here, you will be shaking here and then God save him, God save him, God save him.
Yóò jà kí yóò Olúwa
You will see how God save that person, God save him.
Ṣùgbọ́n tó bá ti kúrò tó ti
But when you go away, when he just here, you know,
kó gbàgbọ́. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tí ń da yèèpẹ̀ mọ́ yọ̀ fún
it's like the one adding sand to salt himself.
Tó bá lè gbàgbọ́ bí èkó bá lè gbé gbèsè yìí.
If you can take these steps, so what will happen is the spirit of living faith will come to your life.
Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé ẹ̀mí ìgbàgbọ́ àyè gangan pọ̀ Ó lè fi ara rẹ̀.
You'll be able to,
Ní orúkọ Jésù.
like the name of Jesus, because I believe, I received my forgiveness.
Nítorí pé mo gbàgbọ́. Mo gba ìdáríjì. Tẹ́mi Èṣù bá ní ìwọ.
When the demon said you, who are you? You say, I am the redeemed.
Èmi ni ẹni Èmi ni ẹni tí Jésù ti
I am the one Jesus bought by his blood. The demon can bring it to the thought of your mind and say, you, your forefathers, their cursed men, and they will say, I, Christ has redeemed me
Àwọn bàbá bàbá rẹ̀ lè Kristi ti rà mí kúrò nínú abẹ́ ègún òfin.
Away from the curse of law.
Ah, Jésù ti ra ayé mi
Christ has redeemed my life.
Jésù ti ra ìdáláre
But Jesus has bought forgiveness for me, justification. As you're saying it, you will receive it.
Bó ti sọ ló
As you're saying it, you will receive it. You'll be able to go to the presence of God. You'll be able to come to Calvary.
Níbi tí Jésù ti kú.
In the place Jesus died, all those things are there.
Ṣùgbọ́n ìgbàgbọ́ àti ìgboyà
But faith and courage are channeled to be there.
Ẹ ṣí Bíbélì yìí sí Hébérù kó tó di pé mo dúró.
Open your Bible To the book of Peter,
Ìwé Hébérù.
Hebrew rather, Hebrew chapter 5, verse 20,
Orí 5. Ẹsẹ̀ 16. Ó ní nítorí náà.
Verse 16.
Nítorí tí Jésù ṣe.
What Jesus has done.
Nítorí náà, ẹ jẹ́ kí a wá síbi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà.
Let's come to the throne of grace with boldness.
Ẹ bá ti gbàgbọ́ tí ẹ ṣe é wá bí ìtẹ́ oore ọ̀fẹ́.
When you believe, you come to the throne of grace that you may obtain mercy.
Ó ní kí a lè rí àánú gbà. Èmi ó rí àánú gbà.
I will obtain mercy.
Ó ní kí a sì rí oore ọ̀fẹ́ láti máa rani lọ́wọ́ ní àkókò tí wọ́n wọ̀.
I will receive grace to help at need.
Amen.
Amen.
Ìdáríjì ẹ̀ṣẹ̀, gbogbo ìdáríjì ẹ̀ṣẹ̀.
Forgiveness of sin, all sorts of forgiveness. Jesus has done.
Ìdáláre kúrò lábẹ́ ìdálẹ́bi.
Justification from condemnation. Jesus has what?
Ó ti rà Sọ pé èmi ó gbà á.
He has bought me. Say, I will receive it. Are you going to receive it?
Ìwẹ̀nùmọ́.
Cleansing, adoption, victory, blessing, consolation, deliverance.
Ìsọdọmọ. Ìbùkún. Ìgbéga. Jésù ti rà padà.
Jesus has bought them. We want to visit Calvary now. Rise up on your feet right away.
Di ìràpadà tí Kristi ṣe.
Redemption of Christ.
Ètò ìràpadà Ọlọ́run.
The plan of God's redemption for the generations of men.
Fún ìran èèyàn. Kí ló ń bẹ̀rù àwọn máa ń kú nínú ìran ni?
Why do you fear that people die in your family and now?
Máa ń fẹ́ bá wọn. Tó o bá ti lè gbàgbọ́.
When you believe and you are upright in the doctrines of faith, what happens to many is they only call on Jesus, they never abide in the word of Jesus.
Tó o sì dúró. Nínú ẹ̀kọ́ ìgbàgbọ́. Ohun tó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ni pé ó kàn pé Jésù ni kò dúró Ó lè wá identify ara ẹ̀.
You can identify yourself.
Wákàtí àti àkókò.
The time and the hour has come.
Wàá porúkọ Jésù.
You call upon the name of Jesus.
Ó fi ara rẹ̀ hàn.
You are going to identify, reveal yourself, the Lord.
Mo ti fi ayé mi fún.
I've given my life to you.
Mo yóò ṣẹ̀ṣẹ̀ wá síbí.
Maybe you have just come here.
Wọ́n fún gbogbo àwọn nǹkan tó ń ṣe. Jésù ní Olúwa.
I believe Jesus as my Lord and Savior. I
Ó yá gbàdúrà. Wákàtí àti àkókò yẹn. Dìde lórí ẹsẹ̀ rẹ̀. Bẹ̀rẹ̀ sí wí. Bẹ̀rẹ̀ sí sọ.
Begin to confirm it.
Bẹ̀rẹ̀ sí sọ.
Begin to say it.
Bẹ̀rẹ̀ sí sọ.
Begin to say it.
Bẹ̀rẹ̀ sí sọ.
Begin to say it.
Nínú òótọ́ mo jẹ́ ẹlẹ́ṣẹ̀.
Truly you are a sinner.
Ṣùgbọ́n lónìí, mo kọ̀ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀.
But today, all my sin I forsake them. I forsake my sin. I forsake my sin.
Mi ò tún ṣe bẹ́ẹ̀ mọ́.
I'm no more doing that again.
Mi ò tún ṣe bẹ́ẹ̀ mọ́.
I'm no more doing that again. I forsake my sin.
Mo kọ̀ ìwà ẹ̀ṣẹ̀ mi
I forsake my sinfulness. I forsake my sinfulness.
Mo kọ̀ ìgbé ayé ẹ̀ṣẹ̀ mi Ayé mi fún Jésù.
I forsake my sinful life. I give my life unto Jesus.
Mo kọ̀ sí mo kọ̀ èṣù.
I renounce the devil and his demons.
Àti àwọn ọmọ ogun rẹ̀ Mo kọ̀ ìṣe èṣù.
I renounce the characters of the devil. I receive the I receive Jesus today.
Mo gba Jésù lónìí. Sọ pé mo gba Jésù.
Say, I receive Jesus as my Lord.
Ní Olúwa. Mo kọ̀ ìṣekúṣe sílẹ̀.
I renounce I renounce I renounce Keep on saying this.
Mo kọ̀ ìwà ẹ̀ṣẹ̀ sílẹ̀. Mo kọ̀ ìwà èṣù sílẹ̀. Máa sọ̀rọ̀. Mo kọ̀ ìfẹ́kúfẹ̀ẹ́ burúkú sílẹ̀.
I renounce lust.
Wọ́n ṣe lórúkọ Jésù.
Say, confirm it. In the name of Jesus.
Mo kọ̀ sílẹ̀.
I renounce you.
Mo kọ̀ sílẹ̀. Mo kọ̀ sílẹ̀.
I renounce you.
Jésù Olúwa wa.
My Lord.
Ó sí àmì yẹn dáadáa. Sí àmì yẹn dáadáa. Ẹ sí àmì yẹn dáadáa. Báyìí, bí o ti ṣe wí yẹn, Olúwa ti gbọ́.
And now, as you have said so, the Lord has answered.
Ó wà pé mo wá sí Kábàárì.
Now you say, I come to Calvary.
Mo gbé ayé mi wá sí Kábàárì.
I bring my life to Calvary.
Mo wá síbi ẹsẹ̀ àgbélébùú.
I come to the feet of the cross.
Pé torí tí mo gbàgbọ́.
So because I believe, I come to Calvary.
Mo wá sí Kábàárì. Ìdáríjì mo gbà.
I receive forgiveness.
Ìdáláre mo gbà.
I receive justification.
Ìdáláre.
Justification.
Màá máa sọ bí a bá ti ń gbàdúrà yìí.
I will be itemizing it.
Ìdáláre níwájú àwọn tí mo ṣẹ̀.
Justification before the people I offend.
Mo gba ìdáríjì àti ìdáláre.
I receive.
Níwájú àwọn ogun èèyàn.
Before the problem of men, before problem of devil, before problem of hell, before all the problems reporting me, before all the problems reporting my life, I receive forgiveness.
Níwájú ogun tí ń fi ẹjọ́ mi Mo wá sí Káfárì.
I come to Calvary In humility, with the heart of humility.
Pẹ̀lú ìrẹ̀lẹ̀. Pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀. Wà á gbọ́ ọmọ ọmọ àgbẹ̀lẹ̀.
I cleave unto the cross.
Ọmọ àgbẹ̀lẹ̀.
I cleave unto the cross of Jesus. By grace I receive victory.
Mo gba ìwòsàn.
I receive healing.
Mo gba ìtúsílẹ̀.
I receive deliverance.
Ó yá pé.
Pray. All upon me.
Wé.
Say, say.
Wé. Mo gba ìràpadà fún àlẹ́.
I receive redemption for my life.
Ó yá.
Say,
Mo ṣeré ní àkókò yìí.
This time.
Má wo mìíràn.
Don't look elsewhere.
Ẹni orúkọ Jésù.
In the name of I come to I come to I cleave unto the cross.
Mo wá sí Káfárì. Mo wá sí Kọ́kọ́tà. Ọ̀rọ̀ máa bèrè.
I cleave unto the cross. I cleave unto the cross.
Mo gba ìdáríjì.
I receive forgiveness.
Mo gba ìdáríjì.
I receive justification. Call upon him.
Jésù ka iwájú ẹ.
I Jesus is before you.
Jésù ka iwájú ẹ.
Place Jesus before you.
Gbé Jésù ka iwájú ẹ.
Place Jesus before you.
Ó yá mọ̀ mọ́.
Now call upon him. Call upon him. Call upon him.
Ìràpadà.
Redemption.
Pátápátá.
Total redemption.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Mo gba ìràpadà fún ẹ.
I receive redemption for my soul. I receive redemption for my soul.
Mo gba ìràpadà fún ọ̀gbọ́n.
I receive redemption for my body.
Mo gba ìdáríjì.
I receive forgiveness.
Ó yá níwájú oṣó, níwájú àjẹ́, níwájú ènìyàn.
Spiritual familiar spirit.
Níwájú ogun obìnrin.
Of women.
Mo gba ìdáríjì.
I receive I receive
Mo gba ìdáláre.
Because of you, my Lord, Because I see him as my Lord and my Savior.
Torí pé mo gbà ní Olúwa tó Ọ̀gá gbogbo tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ rà padà.
I receive everything Jesus bought for his Lord.
Ọ̀gá gbogbo
I receive everything all over again. I receive them. I receive them. I receive them. I receive them.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Dúró dáadáa.
Stand very well.
Wákàtí àdúrà ni.
This is a time of prayer.
Wákàtí àdúrà ni.
The hour of prayer.
Wákàtí àdúrà.
The hour of prayer. Now stand very well.
Àkókò ìsinmi ráńpẹ́ ni a kàn fi ṣí.
We have just a break. We have this.
Àkókò ìtúsílẹ̀ mi ti dé o.
Ó dé o, Sátánì kò lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì kò lọ mọ́ ọ lọ́wọ́. Àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì kò lọ mọ́ ọ lọ́wọ́. Àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì kò lọ mọ́ ọ lọ́wọ́.
Amen. Orúkọ Jésù.
Holy Spirit, I receive redemption for my life.
Mo gba ìràpadà fún Mo wá sí Kálfárì.
I come to Calvary.
Gbọ́ o.
Listen,
Má kúrò nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Don't deviate from the doctrine of the word of God. Don't deviate from the word of God.
Ogun ọ̀run àpáàdì náà tí ó lè dojú kọ.
No problem of hell will be able to confront you.
Kólósè orí 1.
Colossians chapter 1, verse 21, 22, and 23.
Ẹsẹ̀ 21. Ó tí ó yé wa wípé Kristi ti pa ikú.
Make us to understand that Christ by his death has presented us holy, blameless, and spotless,
Present wa ní mímọ́. Láì lábùkù. Àti láì lábàwọ́n. Àti láì ní ìdálẹ́bi.
And without condemnation.
Ó ní bí a bá dúró tí a fẹsẹ̀ múlẹ̀ tá a fẹsẹ̀ múlẹ̀ ṣinṣin nínú ìgbàgbọ́.
If we are steadfast and well grounded in faith, Therefore, you call upon the name of Jesus, power
Jọ̀wọ́. Wá orúkọ